ومن خصه رحمن بالفضل والمجد، ومن خصه رحمن بالفضل والمجد.
Eléyìí gold dáńsì máa wí lọ tí ò fi dé.
صلاة سلاما للنبي محمد.
Àríkàlámùdà.
أبي القاسم المبعوث من أجل رحمتي، أبي القاسم المبعوث من أجل رحمتي.
ويوم وصول الهاشمي إلى الدنا لأطيب أيام لقوم محمد، وما هو إلا رحمة الله للورى.
Kí ló dé tẹ́ yòǹbó ànábì?
هدى الله للأكوان خلق محمد، تجلى إليه الله نورا بذاته.
Ẹ̀yin ọmọ àlìjánná ẹ̀ yòǹbó ẹ̀ ní.
ويشهد في ذا الوقت فم محمد.
Ọlọ́run ò ní jẹ́ ẹkún kékeré.
يقول بأن لا إله سواك الله، وأسكت من في الأرض قول محمد.
Bẹ́ẹ̀ ti yòǹbó ẹ̀ mọ́ náà ní àbí.
ومن بعده الأملاك جاءوا من السماء لترحب نور الهاشمي محمد.
Litarhibi.
Sallallahu alayhi wa sallam.
وفي هذه الدنيا إليه مقاصدي وغاية قلبي في وداد محمد.
Gaya.
دمائي وجسمي قد تصلي على الذي له في فؤادي مستقر محمد.
Lahu. Ẹ yòǹbó ẹ̀.
له في فؤادي مستقر محمد.
Sallallahu alayhi wa
كلامي وشأني حركتي ثم لقلقي سروري وحزني في اشتياق محمد، سروري وحزني في اشتياق محمد.
Sọlá alayka Allahu.
صلى عليك الله يا عدناني.
Ẹ wí jákè.
يا مصطفى يا صفوة الرحمن.
Ya Rabb.
يا رب بالمصطفى العدناني واغفر ذنوبي ثم أصلح شأني. صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
Gbogbo àwọn ẹrú Ọlọ́run.
Gbogbo àwọn ẹrú Ọlọ́run.
Ah, ibi nìkan lẹ́yìn tí ń dànfà.
سما فوق السماء ونال قربا.
Àwẹ̀ náà ló tó bá wọn.
وخاطب ربه وحظى بعينه. صلى عليك الله يا عدناني
Ẹ wí ni.
Ya Mustapha.
يا مصطفى يا صفوة الرحمن.
Gbogbo àwọn ẹrú Ọlọ́run.
Gbogbo àwọn ẹrú Ọlọ́run.
Ẹ tiẹ̀ dá ńlá pa bíi. Àbí kí ló ń ṣe ẹ́? Gbogbo nǹkan ló ní ọ́lá. Kọ́kàn sọ̀rọ̀ pé ẹni Ọlọ́run ni mí náà.
Náà.
Ṣé bó sì ti mú kọ́?
Ó ti mú kọ́.
Bọ́ọ̀sì mú kọ́ ọmú sì kọ́ mú.
Bẹ́ẹ̀ni.
Ẹbí.
الحمد لله الذي أعطاني
Hadal gulam.
هذا الغلام طيب الأردان صلى عليك الله يا عدناني.
Ẹ wí ni. Èjì àbọ̀jà náà sì.
يا مصطفى يا صفوة الرحمن.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ibi náà ló tún gbapò kínní.
الحمد لله.
Má ronú tí Ọlọ́run ò fún ọ.
Wọ́n ronú ẹ̀.
N tó fún wọn náà tí ò fẹ́ lòmíì ní ọrù.
Tí ò fẹ́ lòmíì ní ọrọ̀.
Borí ẹ bá fẹ́ dàrú torí pé nǹkan jù ọ lọ.
Ó jù ọ lọ.
Ìwọ wọn tó jù lọ ni.
Àbí?
Àbí ìwọ ló fẹ́ sí èrè.
Ọlọ́fẹ́ sí èrè.
Torí páwọn kan jù ọ lọ.
Àkànjù ọ lọ.
Ọ̀wá ronú àti ẹjọ́ bẹ̀rẹ̀ ayé tí wọ́n ń tọrọ bárà lọ́wọ́ tiẹ̀ náà.
Allahu akbar.
Jàmá.
Abqakum Allah.
Bọ́sẹ̀ ní ò dáa fún ọ tó yìí, ọmọ ń bóyàn lásọ.
Ọ̀ ń bòyàn lásọ̀.
Tó o lò kù. Kódà ẹni tó o tún bùn àǹtí rẹ ni.
Àǹtí rẹ ni ó tún jù ọ lọ.
Àwọn tó o bá nu ayé.
Àtọ̀bánu ayé.
Náà.
ويهدي من يشاء إلى شماله.
Gbagba.
وكم رجل هداه إلى يمينه صلى عليك الله يا عدناني.
Ẹ wí. Bàbá lè sà.
يا مصطفى يا صفوة الرحمن.
Ìgbà tá a dúpẹ́ fọlọ́run tán.
Tá a dúpẹ́ fọlọ́run ọba tán.
Àwa yin tani ẹni náà.
Talẹ́ni náà.
Àpèsóríire Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tí èèyàn ó pè tínú Ọlọ́run sì máa dùn sí yàn. Náà.
لكل نبي
Ànábì Muhammad.
في الأنام فضيلة.
Ẹ yòǹbó rẹ rẹ.
Sallallahu alayhi wa sallam.
وجملتها مجموعة لمحمد. وجملتها مجموعة لمحمد.
Kò sí ànábì Ọlọ́run tí ò lọ́lá.
Kò sànàbí Ọlọ́run ọba tí ò lọ́lá.
Kò sí.
Kò sí.
Bó o lọ wí.
لكل نبي في الأنام فضيلة.
Tábàárò yà ànábì Yusufu.
Ànábì Yusufu.
Á lò rẹwà.
Á ló rẹwà.
Ó mọ̀ fáyìn púpọ̀.
Ó yáàyè púpọ̀.
Ah, ànábì Yusufu yáàyì.
Ó yáàyè.
وجملتها مجموعة لمحمد.
Àmọ́ bíi tí ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Tó fáyìn dé.
Tó yáàyè dé.
Tó bá sùn níbi tí ò sí ná ìmọ́lẹ̀ ló sì bonu yàrá.
Tí ò sí ná.
وجملتها مجموعة لمحمد.
Tíra kan fi yí àtẹ̀mí ké ó là nábì fáyìn jòṣùpá lọ.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
جلوسي قيامي أو منامي بليلتي.
Gbogbo ọ̀rọ̀ tí Musa sọ tó fi lọ bọ́lọ̀.
Tó fi lọ bọ́lọ́hún.
Ẹ gbọ́, 114,000 lọ́rọ̀ rẹ̀.
Allahu akbar. 114.
Nígbà táwọn àáfàá kó jọ ọ̀rọ̀ tí Musa sọ pé Musa òun àtọ́lọ́run sọ báyìí, wọ́n rán sí 114,000 ní.
Takojọ. Musa, wọ́n sọ 114,000.
Sẹ́nìkan lè sí iye ọ̀rọ̀ Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
على حب طه كلها لمحمد.
Ẹ wí mọ́.
على حب طه كلها لمحمد.
Usman. Wọ́n sì tún sọ fún wa.
Wọ́n sọ fún wa.
Wọ́n ní Ànábì Dáúdà lóhùn.
Ó lóhùn Ànábì Dáúdà.
Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Tí bá ń kéwú, atẹ́gùn ò ní fẹ́ mọ́.
Atẹ́gùn ò ní fẹ́ mọ́.
Gbogbo ẹyẹ, gbogbo dábà, wọ́n máa sáré bọ̀ láti wá gbọ́rọ̀ lẹ́nu Ànábì Muhammad.
Gbogbo ẹyẹ, dábà.
وأخلص مدحي للنبي محمد.
Sallallahu alayhi wa sallam.
Mo rò pé ẹ fẹ́ kí n sọ̀rọ̀ lálẹ́ yìí ni.
وذريتي منها النبي محمد. وذريتي منها النبي محمد.
Ànábì Suleimana.
عليه الصلاة والسلام.
Alayhi salatu wassalam.
Atẹ́gùn ní máa gbé ká.
Atẹ́gùn ní máa gbé kiri.
Àmọ́jọ́ tá Ànábì ó lọ ọ̀dọ̀ Ọlọ́run, máa bọ̀ lọ́lọ́run sọ.
Máa bọ̀ ní, máa bọ̀.
Ó sì lọ sánmà lóru kan, sánmà keje, ó sì dé lóru kan náà.
Ó dé lóru kan náà.
Ó tiẹ̀ kọjá sánmà keje.
Allahu akbar.
Sàmà fáwọkọ̀.
سماء فوق السماء ونال قربا.
Ah, ah, ah.
وخاطب ربه وحظى بعينه صلى.
Èmi dáadáa.
عليك الله يا عدناني.
Ya Mustapha.
يا مصطفى يا صفوة الرحمن.
Jìbìrì bí jìbìrì ìlú ṣe tóun.
Bó ṣe tó.
Nígbà tí a dá àyè kan tán, ó ní ńlọmọ́.
Bẹ́ẹ̀ni.
Agbára mi ò kọjá bí.
Bẹ́ẹ̀ni. Mo gbọ́.
Ànábì ló dáa, bọ́ọ̀ bá lọ mọ́, èmi ń lọ.
Èmi ń lọ.
Ọlọ́ni máa bọ̀, máa bọ̀.
Máa bọ̀.
Sàmá.
سماء فوق السماء ونال قربا.
Kódà sàmá fọkọ̀ sábòì. Ànábì ga kọjá sánmà keje.
Kọjá sánmà keje.
Ó dé Sidratu Muntaha, ó dé rọ̀fùrọ̀fù.
Ọ̀fùrọ́fù.
Ó dá kọjá.
Ó dà kọjá.
Hijabu lè malakuti, hijabu lè jabaruti, hijabu lè faati, gbogbo ẹ ló dá kọjá yẹn.
Gbogbo ẹ̀ ló dá kọjá yányán.
Ó wá débi tọ́lọ́ ń wà gángan.
Ó débi tọ́lọ́wọ́n bá wà gangan.
صلى الله عليه وسلم.
Fakana qaba qawsayni aw adna fa awha ila abdihi ma awha. Ànábì wa ó súnmọ́ lọ́n fá.
Ó súnmọ́ lọ́n fá.
Gẹ́gẹ́ bí qaba qawsayni. Gbígbà tá a bá ká tá a bá ká ọrùn ọfà.
Bẹ́ẹ̀ni. Ọrùn ọ̀fà.
Ọrùn.
Ọrùn.
Igi náà ń pè ní ọrùn.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ká báyìí, bó ṣe súnmọ́ méjì ṣe súnmọ́ ara wọn, bẹ́ẹ̀ lànà bí ṣe súnmọ́ lọ́hùn.
Ó súnmọ́ Allahu
الله.
A ó àdínà àbí ká sọ pé ó súnmọ́ lọ́hùn jù bá ń lọ.
Allah.
Ẹ dá mi ló ń jèrè.
سماء فوق السماء ونال قربا.
Sàmọ́ ànábì ga.
Ànábì ga.
Fọkọ̀ sàmá yìí kọjá gbogbo tí ń jẹ́ sánmà.
Allahu akbar.
Wọn náà là kùrùbá.
ونال قربا.
Náà là kùrùbá náà ní fàkànà qaba qawsayni aw adna. Ó wá jèrè débi pé ó súnmọ́ lọ náà là kùrùbá. Ẹ gbọ́ mọ̀kámọ̀ tẹ́kọ̀ rúbì ó débẹ̀.
Ó débẹ̀.
Ó wá súnmọ́ lọ yányán.
Ó súnmọ́ lọ yányán. Yányán.
وخاطب ربه وحظى بعينه صلى.
Yánu rẹ.
عليك الله يا عدناني. يا مصطفى.
Ya Mustafa.
يا صفوة الرحمن.
Ó kà mí lára ẹ yòǹbá ànábì lápá abíjèrè.
ويهدي من يشاء.
Khataba.
وخاطب ربه وحظى بعينه صلى.
Khataba rabbahu.
Ànábì wa bọ́lọ̀ ń sọ̀rọ̀.
Ó bọ́lọ̀ ń sọ̀rọ̀.
Musa bọ́lọ̀ ń bá fẹ́ bá a sọ̀rọ̀ tọ́lọ̀ bá ní ya Musa, gbogbo oorun tó wà lára ẹ̀ báyìí yóò mọ̀ pé Musa ni.
Yóò mọ̀ pé Musa.
Ni màá fi dákú.
Ni màá fi ń dákú.
Náà lẹ kùrùbá.
سماء
Ànábì kọjá bẹ́ẹ̀.
Ó kọjá bẹ́ẹ̀.
Ǹjẹ́ Musa fẹ́ déwájú Ọlọ́run, Ọlọ́run ní bọ́ bàtà rẹ.
Bọ́ bàtà rẹ.
Bọ́ bàtà rẹ ni.
Bọ́ bàtà rẹ.
Ǹjẹ́ Ànábì ó déwájú Ọlọ́run, Ọlọ́run wọlé.
Wọlé.
Ó ní bàtà ń bẹ Ọlọ́run wọ́n wọlé wájú mi bá náà.
Àní ọ wọlé.
Eléyìí ò jẹ èèyàn lọ.
Ẹ mi ò rí bàtà.
Ọ̀rọ̀ wo lọ tí ìdá tí fi jẹra tí fi ń lù ọ́?
Àbí. Ọkàn fẹ́ wọlé lásán, boy scout.
Ọkàn fẹ́ wọlé, àwọn á ní ẹ, àwọn á mú ọ. Náà ní ẹ nà ọ sí.
Bẹ́ẹ̀ ni, boy scout. Ẹ ẹni ọmọ ẹgbẹ́ títì.
Èmi lọ sí tẹ̀mí ní ọ́fíìsà mẹ́sì.
Àbí.
Go and lock them. Èmi lọ sí.
Èmi lọ sí.
Yorùbá wọ̀ ni ọjọ́ wọn ni.
Ọjọ́ wọn ni.
سماء فوق السماء.
Bàbá wa àlejò wa fún alẹ́ yìí.
Falẹ́ yìí.
Bàbá wa bí ọmọ ṣàwò bó lọ wí.
ونال قربا.
Ìmáàmù wa olórí ọmọ kéwájú Misbahudeen bó lọ wí.
وخاطب ربه وحظى بعينه صلى عليك الله يا عدناني.
Àyè yìí ni. Ajalu Aziz. Ẹ jòkó ń bẹ̀ yẹn.
يا مصطفى.
Rárá. Mo yọ̀ǹda fún yín bẹ́ẹ̀.
يا صفوة الرحمن.
Bẹ́ẹ̀ bá ń gbọ́ custom àbí ọmọ ọ̀fà tó lálùbáríkà àní ẹ wọlé o.
Àná wọlé òun.
Ẹ sì pọ́lọ̀ ń tóbi.
الله أكبر. ويهدي من يشاء إلى شماله.
Ibi tá a kéwú dé.
Ibi tá a bá kéwú dé.
Ní gbogbo ànábì Ọlọ́run lórí tiẹ̀.
Náà ní tiwọn.
Gbogbo ọlá tọ́lọ́run dá ànábì Ọlọ́run bẹ̀ sí pọ̀ tó nìkan ló kó fún ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
لكل نبي في الأنام فضيلة.
Kódà torí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run lift tó pọ̀ fún wa.
Ó gbé ní tó pọ̀, ó gbé kúrò lórí wa.
Bí ẹ bá tọ̀ lásìkò Musa tó bá ta sí ẹ la, wọ́n fi ọ̀bẹ rí bẹ́ẹ̀ kúrò ní.
Bẹ́ẹ̀ ni, wọ́n ò rí kúrò ní.
Orí ànábì ni ẹ máa fomi sìn.
Ẹ máa fomi sìn, fomi fọ̀.
وجملتها مجموعة لمحمد.
Àwa bá débi sàmá.
سماء فوق السماء ونال قربا.
Ànábì ó rìn kọjá sánmà.
Ó rìn kọjá sánmà.
Wọ̀nà làkùrùbá.
سماء فوق السماء ونال قربا.
Olórí ọmọ kéwú.
وخاطب ربه وحظى بعينه.
Khataba rabbahu. Ànábì bọ́lá ń sọ̀rọ̀ báyìí tí ò sí ògbìfọ̀ láàrin wọn.
Bẹ́ẹ̀ ni, tí o sí òun gbìfọ̀.
Àyà wa sọ̀kalẹ̀ ńjọ́ tí ẹ ní ànábì rọ́lọ́. Àkàn ní ìrọ́lọ́. Ọlọ́run níta ni ò rí.
Ta ni ò rí?
Ó rí mi.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run jẹ́rìí ẹ̀.
Àmì mi ò ṣe é ṣàlàyé. Mo kọjá kó lè júwèé mi.
Bẹ́ẹ̀ ni, mo kọjá àlàyé.
Bó ta lọ́ ni mo jọ. Ńjọ́ tó o bá ní mo dúdú, mo ti funfun. Sótán.
Sótán.
Sọ bọ́lọ̀ ń ti rí. Musliudeen jalla an tamthilin wa tashbih.
جل عن تمثيل وتشبيه.
Wa an kini wa an makani zakarufẹ. Oya.
وعن مكان.
Ọmọ yìí níta tó bà bẹ́ẹ̀. Tó dàgbé látòkè. Wá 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 ká ẹ̀hẹ́.
وهو فوق الفوق.
La fawqa.
لا فوق له.
Ẹ̀hẹ́.
وهو في كل نواح لا يزول.
Ọlẹ́tún náà pé fi kulli makani la yazulu.
وهو في كل مكان لا يزول.
Nítorí ọ̀rẹ́ wa ńláńlá olóríire, ẹ jẹ́ ń júwe Ọlọ́run díẹ̀ wúwà fọwọ́ kọlẹ̀ fọwọ́ kè.
Olóríire.
وهو فوق الفوق لا فوق له.
Ṣọlá.
وهو في كل مكان لا يزول.
Ọlọ́run ní òkè àwọn òkè láfọ́ kàlàó, kò sẹ́nìkan lókè tiẹ̀ mọ́.
Kò sẹ́nìkan lókè tí ẹ̀ mọ́.
Bí mo ṣe wà mo náà tó kápá mi, àwọn tó jù mí lọ bẹ tààrà tí wọ́n ní jòkó tí ń gbọ́dọ̀ má jòkó.
Àwòkọ́ ọkàn wọn lọ.
Ta ni ó pàṣẹ lórí Ọlọ́run?
Ta ni ó pàṣẹ lórí Ọlọ́run?
Bẹ́ẹ̀ bá tiẹ̀ lẹ́bẹ̀rù Ọlọ́run, èyí tó yẹ orí efe lè ṣe yìí láì sọ Ọlọ́run ó sì dóoru mú wa.
Orí efele. Láì sọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
وهو فوق الفوق لا فوق له.
Sẹ́mi tó dá láàmú díẹ̀ tó ju àlọ́ náà nífa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bókè jẹ́ gómìnà Central Bank díẹ̀ náà ló sin ní wí o.
Díẹ̀ náà ni.
Tó bá sùn ní wá ń darí atẹ́gùn nǹkan.
Tí ń darí atẹ́gùn ńkọ́.
Ìlú tí wọ́n ti fẹ́ nìkan náà ní kátẹ́gùn máa fẹ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Àwa yòókù òru ni ó pa wá.
Allahu akbar.
Síbẹ̀ òun náà tó jù lọ.
Ó náà tó jùlọ. Ń bẹ̀bẹ̀
Àwọn kan tó wá jágbe mọ́ pé àábà àlámọ̀rí rẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ ni, ń bẹ̀bẹ̀ lọ́wọ́ nísìn.
Bí bàbá Buhari ṣe tóun, bàbá àwọn bó ṣe tóun, irọ́ ni.
Bó ṣe tó ní. Bó ṣe tó. Ẹ̀rọ ni.
Ó náà tí a bá ní ò gbọ́dọ̀ sùn tí ò gbọ́dọ̀ sùn lónìí, tó bá sùn Nàìjíríà ó dàrú mọ́ lọ́wọ́.
Tí ò gbọ́dọ̀ sùn. Allahu akbar.
Ẹ má jà tanra wa, Yorùbá débẹ̀, Yorùbá ò débẹ̀, ó náà tó kápá rẹ̀. Tí a bá kì í mọ́lẹ̀ lóru, kò gbọ́dọ̀ mọ́ sí tí a bá ní kó sí.
Ẹ gbọ́dọ̀ mọ́ sí.
Wọ́n tọ́nu Nàìjíríà mọ́ lọ́wọ́ nísìn, yóò dàbí pé kò ṣèjọba rí ni. Ẹ mọ̀ ní ẹnìkan president kan kò pàfọ́ọ̀mù dáadáa, àwọn tó burú jùlọ ló kó sẹ́gbẹ̀ẹ́. Àwọn ò ṣèjọba o, àmọ́ wọ́n lè jẹjọba run.
Allah.
Tó bá bí ọdọ ànáǹsì ẹ̀.
Táwọn bí ọ̀dà.
Àwọn alábí ọlọ́ wọlé ni Babangida ò gbọ́dọ̀ sọ ni. Tó bá sọ kò ní sun ayé ńjọ́ náà.
Ẹ gbọ́dọ̀ sọ ni. Àwọn tó jùlọ ni.
Àwọn tó jùlọ náà wíyí tó bá tó bẹ́ẹ̀.
Wì tó bá tó bẹ́ẹ̀.
Kálukú ló lẹ́ni tó jùlọ tá a bá ń tanra wa lókù. Ẹlòmíì ìyàwó rẹ ló jùlọ.
Ìyàwó ẹ̀.
Nǹkan wà gbádà ń ta ni òní máa dáná.
Ó ní ìyàwó nulẹ̀.
Yóò máa dẹ́rù bàrà àdúgbò ẹ jìyà.
Ẹ jìyà.
Irọ́ ni.
Irọ́ ni.
Ìyàwó rẹ ìṣẹ́gbẹ́ rẹ dámilóje.
وهو فوق الفوق لا فوق له.
Ìyàwó rẹ ó de etí fún tààrà.
Bẹ́ẹ̀ ni.
وهو في كل مكان لا يزول.
Ọlọ́run ló wà ní gbogbo ààyè.
Ní gbogbo ààyè.
Àwọn ò lè sí gbogbo ààyè.
A lè
Mo ti wà ní wàásí nísìnyí sí nílé mọ́. Ṣé bẹ́ẹ̀ kọ́? Kò síbi tọ́lọ́run ò sí.
Kò síbi tọ́lọ́run ọba ò sí.
كيف تدري من على العرش استوى؟
Bóòlù ọ̀sẹ̀ mẹ́rin tí ń bẹ lórí àlàárà sí ọ̀sẹ̀ fẹ́ wọn bó ṣe rí.
لا تقل كيف استوى كيف الوصول.
Ọ̀ lè bí bóòlù ó ṣe jòkó lórí àga rẹ̀.
Ọ̀ lè bí.
Kayfa al-wusul, bóòlù ó ṣe dé bẹ́ẹ̀ nu rẹ̀ ò tọ́ sí àdìbò yan Ọlọ́run.
Àdìbò yẹn.
Tó a ní ráìtì kan láti béèrè nǹkan lọ́wọ́ rẹ̀. Mo fẹ́ gba nǹkan lọ́wọ́ gómìnà, mo fẹ́ gba nǹkan lọ́wọ́ ààrẹ. Àyè tẹ́ ẹ dààmú kó tó débẹ̀ nù.
Ẹ̀tọ́ mi.
Ta ló dààmú kọ́ náà tó mọ̀ jọ lọ?
Àbí.
فولا أين ولا كيف له.
Báwa Rabbul kayfi.
وهو رب الكيف والكيف يحول. جل ذاتا
Mo tí ì tú yín o.
وهو لا أين ولا كيف له.
Ọlọ́tukú wa wàlá kayfa wàlá ayna lahu wa wàlá ayna wàlá kayfa wá sínú kan náà ni.
وهو لا أين ولا كيف له.
Wa wàlá kayfa wàlá ayna lahu.
وهو رب الكيف والكيف يحول.
Wa Rabbul kayfi. Mo ti fi ń jẹ́ Rabbul kayfi ni pé ẹ̀gbọ́ òun náà ni pé gbogbo ohun tí bá ń jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run ló ní kó máa jẹ́ bẹ́ẹ̀. Wá wàlá ayna ọba tá a lè ké bo ló wà wàlá kayfa lahu bó ló ṣe wà.
Ọlọ́run ló ní kó máa jẹ́ Bó ló ṣe wà.
Ẹ̀yin jòkó ẹ̀ káwọ́ lága kí lọ́lọ́run ṣe ní sìn bó ló ṣe wà.
Kí lọ́lọ́run bá ń ṣe nísìn. Bó ló ṣe wà.
Ẹnìkan ò lè sọ bọ́lọ́run ṣe wà.
Bẹ́ẹ̀ ni, ìdáhùn rẹ kọjá ìdá.
وهو رب الكيف.
Kò wọ́n náà àkùwàn Rabbul kayfi. Gbogbo ẹni tí bá wá ń jẹ́ bó ṣe jẹ́ ni huwa rabbuhu huwa rabbul kayfi.
Bó ṣe jẹ́ ni.
Òun lọ́ba tó ní kí bèbè máa bẹ.
Ló ní kó máa bẹ́ẹ̀.
Bọ́ọ̀ ṣe ń bẹ ń kò sẹ̀yìn Ọlọ́run tó bá withdraw rẹ̀ nísìnyí ọ̀ní jẹ́ ń tó jẹ́ mọ́.
Yóò sẹ̀yìn. Allahu.
والكيف يحول.
Wal kayfu yahulu gbogbo tá a wá jẹ́ táyé ń pa owó ẹ̀ yahulu ó lè yí padà.
Ó lè yí padà.
Ìṣesí Ọlọ́run ni ò lè yí padà.
Allah.
Èèyàn lè fọ́ lójú kan wọn ló ti rí náà rí Ó lè rọ lẹ́sẹ̀, ó ló ti rìn rí, ó ti lówó rí, ó gbọ́ràn rí, ó lopò rí, kò sí ó ti jẹ́ nǹkan rí fọlọ́.
Èèyàn lè fọ́ lójú. Ó lè rọ lẹ́sẹ̀, ó ti rìn rí, ó lówó rí, ó gbọ́ràn rí, ó lopò rí. Allahu akbar.
جل ذاتا وصفات وعلى وتعالى ربنا عما تقولون.
Anabi Muhammad
Sallallahu alayhi wa sallam.
Baba ó wá déwájú Ọlọ́run.
Ó déwájú Ọlọ́run.
Khataba rabbahu la fẹ́ túfà. Ọ̀rọ̀ wo lẹ́mọ̀ tó bọ́ lọ́n sọ kékin gbọ́.
سما فوق السماء ونال قربا.
Wí dáadáa.
وخاطب ربه وحظى بعينه صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
Ìgbà tí mo lálejò àwọn ọ̀rẹ́ mi lónìí, ìwọ tí mo ti lọ́ọ̀ ní jáná sí ma, ìwọ náà wí nǹkan, mo torí tí wọ́n mo yọ̀ǹda rẹ.
Allahu akbar.
Ọlọ́run náà máa túyàn lẹ́nu torí àwọn tó fẹ́ràn bó lọ wí jèrè.
سما فوق السماء ونال قربا.
Mo suspend ẹ tẹ́lẹ̀ ni, àmọ́ ńgbà tẹ́ ti wá lónìí mo túlẹ̀ lẹ̀.
وخاطب ربه وحظى بعينه صلى عليك الله يا عدناني.
Ẹ sì wí ní ti
يا مصطفى.
Ẹ wí dáadáa.
يا صفوة الرحمن.
Olólùfẹ́ mi. Nítorí tiẹ̀ bá mi ké ya Rabbi bil Mustafa al-Adnani.
يا ربي بالمصطفى العدناني.
Bàbá yín ní ń pè wọ́n.
فاغفر ذنوبي ثم أصلح شأني صلى عليك الله يا عدناني.
Mufuti ní pààyàn.
يا مصطفى يا صفوة الرحمن.
Ṣé imam Haji Misbah imam nù ẹlẹ́jọ̀kọ́ ẹ wé láwà ní lálẹ́ àmọ́ ọlọ́pẹ́ mi náà wé.
الحمد لله.
Òfin tó gbé yín náà ló gbé mi náà.
الذي أعطاني.
Jẹ̀mọ́ kí wàá ní sọ? Kí ni ń sọ náà? N tí ń sọ náà ni àbí?
Bẹ́ẹ̀ni.
Pé kí ni?
Tó déwájú Ọlọ́run.
Ẹ ò ti déwájú Ọlọ́run. Khataba rabbahu. Ànábì wa bọ́lọ̀ ń sọ̀rọ̀.
Ó bọ́ Ọlọ́run sọ̀rọ̀.
Jẹ̀mọ́ ẹ̀ ní kí ló sọ?
Kí ló sọ?
Ẹ dá mi lóhùn.
Kí ló sọ?
Ọlọ́run ní béèrè tó o bá fẹ́.
Béèrè ń tọ́ bá fẹ́.
Gbogbo tó o bá fẹ́ ni o béèrè. Ẹ mọ̀ tá lóye béèrè.
Kí ló béèrè?
Ó ní ummati.
Allahu akbar.
Òun wá ń pa lọ́dọ̀ rẹ̀. Má jẹ́ káwọn ìjọ mi ó jìyà.
Má jẹ́ kí wọ́n jìyà. Àwọn ìjọ mi náà ni.
Tó béèrè nù.
N tó béèrè nu.
Ẹ má jẹ́ tẹ̀yìn jà nábì òkú. 7 kọ́bọ̀ ní abá nílé ẹ̀.
Allahu akbar.
Kọ́bọ̀ 7.
Kọ́bọ̀ 7.
Ní abá.
Nábà ńlé ẹ̀.
Ó wá ní ẹ̀mú kọ́bọ̀ méjèèjì ń wá.
Ẹ kó wá.
Ó ní kí ni sọ fọlọ́ pé tí mo ní bó ṣe pọ̀ tó ní tí ń ná tán kí n tó kú.
Tí ń ná tán kí n tó kú.
Ó ní ẹ lọ fi ṣe sàárà.
Ẹ lọ fi ṣe sàárà.
N ò fẹ́ fi ń pa àkàlẹ̀ kí n sá ti rí ìyọ́nú Ọlọ́run.
Allahu akbar.
Wọ́n tún á fi méjèèjì ṣe sàárà.
Allah.
Sọ ti déwájú Ọlọ́run náà.
Naam.
Sàlá kìíní kàlá máa ń kọ́ la ummati.
سلامي على من قال يا ربي أمتي.
Àjírí hàn.
أجرهم من النيران قال نعم نعم.
Ká má já síbòmí ìlàlẹ̀ ẹ jẹ́ ń padà.
سلامي على من قال يا ربي أمتي.
Owó déwájú Ọlọ́run.
Ó déwájú Ọlọ́run.
Gbogbo nǹkan wá ń lọ kí ànábì.
Gbogbo nǹkan lọ ń kí ànábì.
Ìkan wá dúró kò lọ kí.
Ó dúró.
Ànábì wá ń wò pé èé ṣe ànábì ní Ọlọ́run ní kí ni àlùbáríkà nù kì í wá yẹn ìwọ ni ó wà lọ.
Kí ni? Ìwọ ni ó wà lọ.
Ànábì wá dì mọ́ òun ló fi lálùbáríkà ju gbogbo wa lọ.
Allahu akbar.
Ó tún wá rí kan tó ń ga gbọ̀nà jòkó náà lọ.
Jòkó náà lọ.
Ànábì ní kí leléyìí? Ọlọ́run lápadà sí ibú nù.
Àpadà sí ibú.
Kò sẹ́dá mi tí ó jù lọ.
Allah.
Sọ́ọ́rí bó ṣe ga tó, ẹnìkan ò lè ga tó láyé.
Allah.
Àpadà sí ibú kọjá pé mo ga, kò sẹ́ni tí ò lè kàn.
Kò sẹ́ni tí ò lè kàn.
Ẹ dákun, ṣé mo ń communicate àbí?
سلامي على من قال يا ربي أمتي أجرهم من النيران قال نعم نعم.
Ya Rabbi. Ajirihum. Ẹ wí dáadáa. Ẹ jẹ́ á padà.
Ẹ jẹ́ á padà.
Torí bí tí ń kó wa lọ, kánni lè wọlé tí ò ní lè jáde mọ́.
Allah.
Ọ̀tún àárín Ọlọ́run àtànábì.
Àtànábì ọ̀tún.
Olúwo kan àgbákò ń bẹ̀.
Olùwọ́ kan àgbákò mẹ́.
Àìmọye nǹkan tó lọ ń yọ̀ǹda fún ànábì. Ṣèbí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá gbàwẹ̀ Ramadan, ẹ gbọ́dọ̀ súnmọ́bìnrin tí ìpọ́gbọ̀n ọjọ́ ni.
Tí ìpọ́gbọ̀n ọjọ́.
Ẹ gbọ́dọ̀ Òfin ni.
Bẹ́ẹ̀ni. Òfin ni táwọn ìkálẹ̀.
Usmanu ló jí ṣe.
Olójíṣe.
Ó jí ṣe.
Ni ò lè mára dúró.
Kò sí ẹ̀dá tí ò ní ṣìṣe.
Kò sẹ́dá náà. Kò sẹ́dá náà tó kọjá àṣìṣe.
Àṣìṣe. Ń sọ̀rọ̀ obìnrin pálásì láàárọ̀, ẹnìkan ní ó kọjá mi. Ọ̀pàdé obìnrin tó ṣàgbákò rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Láì rí tan rẹ̀, ó sì na ayé rẹ̀ tán.
Àbí?
Tí ó sọ pé ara ń hún mi, ó sì máa fowó họ. Ìwọ lọ́lọ́ mọ́jà ayé rẹ̀ ó bàjẹ́, sáyé rẹ̀ dáa rí ni.
Tó darí ni.
Síbi tó bá dáa ní ìbàjẹ́. Ntí ò tí ì dáa, lọ́mọdé ayé mi bàjẹ́, só dáa rí ni.
Só dáa tẹ́lẹ̀ ni.
Ntí ò dáa tẹ́lẹ̀.
Ntí ò dáa tẹ́lẹ̀.
Usmanu.
Usmanu.
Nígbà tí ẹ ká sámú tán, ó rọ̀ lù ú.
Bẹ́ẹ̀ni. Ààrẹ ògbé mọ́.
Ló bá lọ bá nàbì.
Ó lọ bá nàbì sallallahu.
Ó ní mo Lukú dẹ o.
Mo Lukú dẹ o.
Peter nàbì ti wá ń ronú pé irú ẹ̀ṣẹ̀ ńlá wo ló wá ṣẹ̀.
Ló wá ṣẹ̀.
Ọlọ́run nítorí Usman, torí ìwà nàbì, mo yọ̀ǹda alẹ́ Ramadan, ẹ máa súnmọ́ ìyàwó yín gbà náà.
Ẹ máa súnmọ́ ìyàwó yín gbà náà.
Ẹ wò fẹ́, ntí ò ti sílẹ̀ tẹ́lẹ̀.
Tí ò sínú òfin tẹ́lẹ̀.
Kò sínú òfin.
Kò sínú òfin.
Ìwọ tó o bá ní tó o bá sọ ọ́ lè yí padà.
Ó lè yí padà.
Ó fẹ́ kú sọmọ àlè nù. Ọlọ́run kan sọ̀rọ̀ ó rìfàsì ẹ̀.
Àbí?
Tó bá dọ́dọ̀ ẹni tó fẹ́ràn, yóò tún wá fi òfin míì yí padà. Ọdún tó o bá ti sọ is final. Níbi kíni?
Ńlá sẹ́.
Sọ ọjọ́ lọ́n.
Àbí?
Ìsọkúsọ.
Ìsọkúsọ.
Kíni final? Gbà tí o ti sẹ́ni tó dáa tó fún ọ lọ fi final ọ̀rọ̀. Tẹ́lẹ̀ kan bá ti lè gbẹ́nu lé ọba yìí, kò sí final mọ́.
Èsì final mọ́.
Adébọ̀dé dá tí kí n dá tèmi.
Ẹ kí n dá tèmi.
Jẹ́jọ́ dalérú.
Bẹ́ẹ̀ni, ẹ̀ ń pẹ́ gàrí mi.
Ló fi dáa kéèyàn tọ́ọ̀tì láìfà àwọn àbúrò èèyàn kí wọ́n tó ga. Bí wọ́n bá ga tán, wọ́n ò rí ọ̀fin.
Allahu
Tètè kẹ́ wọn nígbà tí ò tí ì dáa fún ọkọ nípa nírègùn lórí ọkẹ. Jòkó mẹ́yìn wọ́n sì jòkó.
Wọ́n sì jòkó.
Tọrọ ti bùn alálòkù aṣọ rí àti bàtà. Wọ́n sára da ìgbà tí ogun fi wá dàgbà ọ̀ wá contribute nǹkan kan tó fún lọ́kọ́ àlòkù ẹni tó ilé tó àga pàrọ̀ rẹ tó pàrọ̀ tó kó fún tó tó sọ di tuntun tiẹ̀.
Àbí?
Ọ̀ wá ṣe ń pa lórí àwọn àbúrò rẹ, gbogbo fi wá rọkọ̀ kárí ẹ jọ gbára yín lásídẹ̀ǹtì ń gbòòrò ni.
وما ينادي في القيامة أمتي.
Bó o lọ wí.
هو جنة هو مرسل وخليل.
Anabi Muhammad yìí.
صلى الله عليه وسلم.
Ẹ yòǹbó rẹ mọ́ jèrè.
هو ما ينادي في القيامة أمتي.
Mo tẹ̀yìn ó ṣe tún pé káì.
Káì.
Anabi ó tọ̀ ó wọ́n ní kọ́ ọmọ kan lọ bá ń dàtọ̀ nù.
Kó lọ bá ń dàtọ̀ nù.
Ọmọ yẹn kàn gbé ètò anabi mu ni.
Bẹ́ẹ̀ni, òun bá dààmú.
Ó bá dó ní ọtí yá àdánù nù. Ó ní kí ló wà lára rẹ tí wéèsì wà níbí? Ìtọ̀ rẹ èmi mú ni.
Mo mú ni.
Ó ní látò ní ọ̀tún sáré mọ́tò fi lọ bọ́lọ̀.
Allahu akbar. Onítọ̀ rẹ ò gbọ́dọ̀ ṣòfò.
Kò gbọ́dọ̀ ṣòfò.
Ẹ gbọ́dọ̀ ṣòfò.
Kí ló wà lára rẹ tó ṣòfò?
Tó ṣòfò èsì.
Ó lẹ́yìn tẹ́ súnmẹ́ni tó ga tọ́jú orí ń dà yín láàmú.
Tọ́jú orí ń dà yín láàmú.
Àlè ràn lẹ́rù, àlè ràn bàtà, kò sẹ́ni tó ṣàgbà.
Àlè ràn bàtà.
Ìyá ni ó jẹ́ ọ́ pa.
Allah.
Wọ́n á ń pòwe òsì, àparò kan ojú kan lọ, àfẹ́ tó gorí ebè, ṣòbó ti gebè.
Àbí kí ló ń wò?
Àṣàpá òwòrán tó gun ebè, ayé rẹ ti bàjẹ́.
Allah.
Kọ́ ọmọ sáré tẹ̀lé kálókù, dámì ló ń jẹ.
هو جنة هو مرسل وخليل. هو جنة هو مرسل وخليل.
Ọ́fíìsà làjà.
هو قلبنا هو نورنا وشفيعنا.
Gbogbo tí mo wí látàárọ̀, mo fi kí olólùfẹ́ mi.
Naam. Bẹ́ẹ̀ni.
Àwọn olólùfẹ́ mi.
Bẹ́ẹ̀ni, àwọn olólùfẹ́.
Ẹ káàbọ̀ sáàrin wa.
Káàbọ̀ sáàrin wa.
Ntọ́lọ́run rí mọ́ gbòòrò ọ̀fà ni. Ẹnì tẹ́ fi dẹ́kù tẹ́ fi káàkiri ayé, ibi tẹ́ ti rí ní tó jọ yìí kù sí.
Èsì.
Tó bá sì wà yóò fẹ́ tó ni.
Yóò fẹ́ tó ni.
Bí a bá ṣe sínú tán, wọ́n máa lẹ́ta ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa sọta, wọ́n máa hu ráìsì. Èyí tí a fi àrẹ́sì yẹn wèrè ni. Pé bá a bá gbé dáadáa kalẹ̀, kálukú ó dorí ibúlẹ̀ yóò jọyìn dáadáa. A gbọ́dọ̀ máa sùn lẹ́yìn asámúlásán. Ọwọ́ asunrun méje kan tó di sàárì.
A gbọ́dọ̀ máa sùn. Ó tó di sàárè.
Wọ́n fi jí ọ, ọwọ́ fi àmàlà rún lẹ́lẹ̀.
Wọ́n fi ń runlẹ̀.
هو قلبنا هو نورنا وشفيعنا.
Bàbá wa bí.
Bàbá wa bí.
Àwọn kan náà, àwọn àfa, wọ́n dààmú àwọn tó jù á lọ.
Àwọn tó jù á lọ.
Wọ́n ní kí ni máa sọ̀yàn dẹni ẹ̀yìn jẹ́mọ́ ẹ̀ ní kí ni.
Kíni?
Ẹ̀ bí mi, èmi ò ní sọnù.
Awqakumullah.
Tẹ́ bá rẹ̀ tó dọmọ ẹ̀yìn, àrùn mẹ́rin ló mú.
Àrùn mẹ́rin.
Àkọ́kọ́ ń bẹ̀ tí máa sọ̀yàn di Ẹni ẹ̀yìn, kàfúrátù náà, ẹ tó bá lè sùn jù, ọmọ ẹ̀yìn ni ó kú sí.
ẹni ẹ̀yìn. Tó lè sùn jù. Ọmọ ẹ̀yìn ni ó kú sí.
Tí wọ́n fi pín àlùbáríkà tẹ́ kò ní jí.
Èè ní jì. Kò ní ráàyè ara rẹ̀ nítorí oorun.
Sọ bẹ̀rẹ̀ ẹjọ́ ọmọ àlìjẹ́nnà sọ̀ǹgbọ́ wá sí àbọ̀ òròjọ́ tí mo fi ní kẹ́ máa jòkó báyìí, àwa náà ti dúró lẹ́yìn àgbórí àti wọ́n padà pé wà ẹ jòkó jẹ́jẹ́ yín. Ṣé mo lè wí kejì?
Ẹlẹ́ẹ̀kejì.
Káfúrátù lè ákìlì, kéèyàn lè jẹun jù.
Jẹun kó
Ọ̀rẹ́ rẹ tó gbé ọ lọ lé oúnjẹ, oúnjẹ ẹsẹ̀ adìẹ kan, díẹ̀ kínkín.
Ẹsẹ̀ adìẹ kan. Ẹ.
Wà ní ẹ wá sẹ́ni nǹkan
Ẹni nǹkan nú.
Ọ̀rí wèrè ìwọ spare tire. Wọ́n fi wá kó ohun tí wọ́n fi ń ta yín 15 síwájú rẹ̀.
Báyìí kó síwájú rẹ̀.
Ọwọ́ ata owó èrìgì mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Tiẹ̀ mọ̀ bàjẹ́.
Gbogbo ẹnu rẹ̀ wá ń ṣẹ̀jẹ̀.
Mo kún àwọn tíráfù ní onírà bá lọ, bá ní àsùn hòtẹ́ẹ̀lì kan 250,000. Wọ́n bá gbà fún àgbà ogun tí wọ́n gbà ní wọ́n bá rí àwọn tí wọ́n bá kóra wọn dé. Mo ní kí ló dé ẹ̀sùn ni? Wọ́n làwọn ò sùn.
Àsùn.
Mo rò pa ní mítìn ni. Wọ́n ní bàbá sáà lè gbowó yàrá mẹ́tẹ̀ẹ̀ta tí a 750 ni.
750 ní.
Kí nínú mọ́tò fi ṣe ni?
Àbí?
Mo náà wọ̀nyí nìkan ṣe. Ìgbà wo ni ilé ó mọ̀? Bẹ́ẹ̀ náà ń rojọ́ tí ilẹ̀ fi má lóòótọ́ bí wọ́n ti pín wọ́nù. Rẹ́rìn wálé. Ibi tó ti ń jẹ pléètì kan 30,000.
30,000.
Ẹni tó yára jẹ kánú wọn. Mọ̀jẹ̀ wọn dọ̀ ọmọ pé wọ́n ni. Tó yára fún wọn sẹ́ẹ̀ mọ́ ẹ jẹ 30,000 olóhùn dára mo ní ẹ máa mú lọ.
Ẹ mọ́ mú lọ.
هو قلبنا هو نورنا وشفيعنا.
Kí wàá lọ́wọ́ bá wa gẹ́gẹ́?
Kí la bá wá?
Ọ̀rọ̀ tí mò ń túbọ̀ láti jẹ̀rin onílòdìjọ́ mẹ́rin, mo lọ́jọ́ márùn-ún là á fi tú, ọ̀la ni ó kásẹ̀ ńlẹ̀. Kí ni ń já àmọ̀dájú gan?
Kí ni ń jẹ́ àmọ̀dájú gan nípa Ọlọ́run?
Nípa Ọlọ́run. Bàbá, iṣẹ́ wo ni àmọ̀dájú ń ṣe?
Iṣẹ́ wo ni í ṣe?
Gbogbo ẹ̀dá tí ò bá ríran rí Ọlọ́run, ohun tí ò tọ́ náà ní ó pa.
Allahu akbar.
Níjọ́ tó pọ̀, ta ló ní kó pọ̀ fún ọ?
Allah.
Ó ṣe wá dínkù tọ́ ní ìyá kan ní í sí ọ.
Tọ́ ní ìyá kan ní í sí ọ.
Ìyá kan ò ṣe sí ọkọ lówó. Ọ̀rọ̀ tí ń fẹnu bà díẹ̀díẹ̀ ń pálásì ní ohun tí ì fọmọ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, àti ìfọmọ́lẹ̀ ni.
Wọ́n sì gbọ́dọ̀ ká ń sí ọtọ̀ wá gbà.
Tọ́gbà.
Ọbí mọ̀ ńgbà tó yẹ kọ́ bí. Ọlọ́run lówó lọ. Àbí nọ́ọ̀sì rẹ̀ sì ń da epo ju ẹni tó lówó lọ lọ.
Bẹ́ẹ̀ni, ó ń da epo.
Bẹ́ẹ̀ lọ bímọ jọ bí ìdun. Olówó ò ríra, ẹlòmíì lówó tí ò rí bí.
Allahu akbar.
Ṣèbọ́lọ̀ ń kìbọra wọn ni.
Ọlọ́run kì í wọra wọn ni, ó yọ síra wọn.
Ọlọ́run lówó lọ́sùgbọ́n lálàáfíà.
Ọlálàáfíà.
Ọlẹ́rìn láti bí ìdè Mẹ́kà.
Démọ́kà.
Àmọ́ ẹ lówó tí ó di nǹkan mú kó tó bọ́ sínú yàrá rẹ̀.
Allahu
Ẹ mọ tí ń solúkálùkù tó wọṣọ lé mọ́lẹ̀. Peace dẹ́lómi ń lò lọ́dún, ó lè kúnnu kóró pé yóò mọ̀ dájẹ́ ní 50, 60.
Lọ́dún. Allahu Yóò máa dájẹ́.
Mo ti fi ń ṣe ayé rẹ tí fi ń jẹ́ èèyàn náà nù.
Tí fi ń jẹ́ èèyàn náà nù.
Nítorí tó bá fẹ́ẹ̀lì ẹyọ kan yóò jẹ̀dí mọ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, yóò yọ ọ́ lẹ̀.
Yóò yọ ọ́ lẹ̀.
وإذا ابتليت
Tọ́lọ́run bá fi àdánwò kàn ọ́.
Tó bá dánwò kàn ọ́.
بشدة فاصبر لها.
Tí nǹkan bá le fún ọ ní sùúrù.
Tó le, Ṣe sùúrù.
Kò sí ní tí ó dẹ̀ tí ò ní le. Ó ti le fẹ́mi rí tí mo rí pé sísì lè gbọ́ fà báyìí. Níjọ́ tí mo rojọ́ ní kóòtù mẹ́jọ tó ń ta ìlówó lọ.
Tó ń ta ìlówó lọ́wọ́.
Ata dúkìá dánwò.
Ata dúkìá.
Níjọ́ tí lọ́ọ̀yà sọ pé òun ò ní lọ mọ́. Àṣà padà sùn tá a hàn rún.
Tá a hanrun.
Àmọ́ ti gbóná jẹjẹrẹ rí kẹ̀.
صبر الكرام.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
فلا يدوم مقامها.
Wọn tó ní ọ́ là kò ní máa bẹ lọ gbére. Yóò padà síbi tó ti wá.
Èè ní máa bẹ lọ gbére. Yóò padà síbi tó ti wá.
Àmọ́ lásìkò tí ó lọ.
Ó lásìkò.
Àlejò ní bí ò lo ọjọ́ rẹ pé kò ní lọ. Ọkàn parẹ́ lọ parẹ́.
Èè ní lọ. Ọ̀hán rẹ̀
ولئن جزعت فليس ذاك بنافع.
Tọ́ba ní kọ́ máa gbọ̀n ká èyí ò ní kò wúlò fún ọ.
Èè wúlò.
Ọkàn tó ń bọ́ sọ́wọ́ àwọn tí ó gba nǹkan lọ́wọ́ rẹ ni.
Bẹ́ẹ̀ni.
Kánrin obìnrin mo sọ fún wọn níjẹta, mo ní ẹsẹ̀ ni ẹ bímọ fún. Níbi tẹ́ ti ń tojú bọlé wọ́n ti yí yín ní nǹkan mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ra imú lórí awọ kírun.
Akọyin ní kò jìjì.
Ìkó òjijì. Ìkó òjijì lórí ìtẹ́.
Lórí ìtẹ́.
Ẹni tẹ́ ẹ lọ bá tí wọ́n ní ọ̀rọ̀ ọmọ bí wọ́n sì ń wáyà rẹ̀ pópọ́n tọ̀tọ̀. Ibi tó ti bímọ náà lọ dé hùn.
Bẹ́ẹ̀ni. Ọ̀lẹ́dẹ́.
Aláwa fún yín, àá fi para, àmọ́ wàá sùn lé yín ni.
Àwa sùn lé yín.
Torí agbára direct ni ó lọ.
Bẹ́ẹ̀ni.
Ń gbọ́ ọlẹ́dẹ́lérò.
Ọ̀lẹ́dẹ́lérò ni.
Ọmọ náà kí n da lẹ́rú lónìí.
Ó yé ọ.
Ẹ jẹ́ jẹ́wọ́ bí ẹ ti rọ́mọ káyé ó lè tòrò.
Jẹ́ ọyọ ti gbé wá.
إن الأمور
Wọn ò dá mi lóhùn.
قضى بها علامها.
Kò sẹ́ni tí ò ní rí ṣòro.
Kò sí.
إن الأمور.
Bàbá ń tọ́ ṣòro kàn nábì.
Tó ka Nábì sallallahu alaihi Ókè.
Ànábì wa ké mọ̀tá nasiru lẹ̀. Ọlọ́run ìgbà wo lọ́tún ràn mí ṣe?
Gbọ́ lọ́tún ràn mí ṣe.
Ọ̀tá ti lé mi bá. Ọlọ́run ní kíni.
Kíni.
Àránṣẹ́ mi súnmọ́ tí n fi sí ọ́ ní fi sí ọ́.
Mm.
Battle of Uhud àbí Gasuwatul Uhud tí wọ́n sá nẹ́mì nídà lórí tó ìdẹ́sẹ̀ tó sùn sínú ẹ̀jẹ̀ sọ́lọ́run ò sí mọ́ ni.
Allah.
Sèmó ló ránṣẹ́ wọ́n sì ń bu nídà tó fi ràn án.
Sọ́lọ́run ò sí mọ́ ni. Àbí òdìdí ń ṣe Ọlọ́run.
Ọwọ́ yẹn nẹ́fìlì araka kan ní Ọlọ́run èmi rí òjò sọ báyìí bó lẹ́ ti jọ sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Ọlọ́run. Ah. Mo lẹ ti ń jọ ń bá bọ̀ lórí rákà.
إن الأمور
Ọwọ́ sọ lọ́nà dẹ́gbọ́n bàbá rẹ̀ tó àwọn bá sọ̀rọ̀ bọ́ ṣe fẹ́.
قضى بها علامها.
Bàbá wa bí ọmọ ṣàwò ọmọ abilọ́fà tọ́fà sí Mustapha Gbàdámọ́sí yàgbó yájú Allahu Akbar.
Ọmọ ṣàwò. Bẹ́ẹ̀ni.
وإذا جزعت
Akbar.
Ajimato kan.
فليس ذاك بنافع.
Aláàfin.
إن الأمور
Jàmá wa.
قضى بها علامها.
Àwọn olólùfẹ́ mi nù.
إن الأمور
Èmi náà gbà tí gbogbo àti ẹ̀jẹ̀ kọ́ yìí ẹni tí ó ra àrùn wọn múra.
Bẹ́ẹ̀ni.
قضى بها.
Ọ̀hún sọ̀rọ̀ mi lójú bó ṣe yóò kàn ọ́ níṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Olórí efele ò mọ̀ burú. Sàkádà bó ṣe ẹ rífà tí kò ní.
Fatiko
Mẹ́ẹ̀mẹ́ ò fẹsẹ̀ gúngò kí bẹ́ẹ̀ mọ́sẹ̀ jẹ.
إن الأمور
Ẹ kí àwọn àti tírẹ̀nì yín nù.
Bẹ́ẹ̀ni.
قضى بها علامها.
Chief of staff mi nù.
Bẹ́ẹ̀ni.
Bàbá ilé wa.
Fatiko.
إن
Bàbá ọmọ ọlọ́mọ.
الأمور
Yà wọ́n dáadáa.
قضى بها علامها.
Ẹ tẹ̀lé mi.
Naam.
Mo wá ń kàábọ̀ lánàá.
Lánàá.
Mo ń kàábọ̀ lánàá. Gbogbo ẹ̀dá tó bá mọ̀mọ̀ dájú nípa Ọlọ́run, àlẹ́káwọ́fù yóò bẹ̀rù Ọlọ́run.
Yóò bẹ̀rù Ọlọ́run.
Kí lọ́lọ́run ò lè ṣe?
Kí lọ́lọ́run ọba ò lè ṣe?
Tẹ bá náà tí ó bẹ̀rù Ọlọ́run ò dọ́lọ̀ mọ̀ ni.
Ò dọ́lọ́run ọba mọ̀ ni.
Mo bímọ dórí méje kò tí ì ní ọ lẹ́yìn.
Ètí ni ọ lẹ́yìn.
Gbogbo ń tọ́ bí lọ́dún 15 kò tọ́lọ̀ ń pa láàrin wákàtí kan.
Allahu akbar.
Ṣèbí kan ti kónú kọ̀ọ̀kan náà fẹ́ ṣeré lọ ni.
Wọ́n fẹ́ ṣeré lọ.
Kán sì fóònù ẹ̀ kó ṣẹlẹ̀. Kí ló dé?
Àbí?
Wọ́n ti pajúdé.
Wọ́n ti pàjúdé.
Wákàtí mélòó gbogbo ń tọ́ bí tọ̀ ń yọ̀. Kò sí tọ́lọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ni àbí wọ́n
Wọ́n tó yàn fi ọdún 25 kó jọ Ọlọ́run lè parẹ́ láàrin wákàtí kan.
Ṣebí kan ti jẹ ẹ̀gẹ́ àǹdù ni.
Kí olúkálùkù ó sì máa yàgbẹ́ kí wọ́n máa kú dànù.
Kí wọ́n kú dànù. Ìṣẹ́jú mélòó.
Àṣé a gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run, a sì gbọ́dọ̀ bẹ̀rù àákíbà àtúbọ̀tán.
Àtúbọ̀tán.
Ntọ́lọ́run ó sọ àdá tá àti sàlárì.
Allahu akbar.
Àti ẹ̀ tí dírímù ẹ̀ pé yóò ṣe á o, àmọ́ ń padà bọ̀.
Allah.
Tó fi lé mọ́ odidi IG ya wèrè.
Lórí IG.
Odidi ẹni tó ṣe ààrẹ rí tẹ́ fi ń tì ní kẹ̀kẹ́.
Tọ́mí tí ń kẹ̀kẹ́.
Sówó ni wọ́n rí fi tọ́jú ara wọn ni.
Àbí.
Ọba Saudi.
Ọba Saudi.
Àyẹ̀bẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
King Fahd. Kẹ̀kẹ́ ni wọ́n fi tì kẹ́yìn.
Kẹ̀kẹ́ náà fi tì kẹ́yìn.
Tí wọn ò rí ìtọ́jú gbogbo ayé ni.
Àbí.
Àbúrò rẹ wá ní ó gbọ́dọ̀ rọ lẹ́sẹ̀. Wọ́n ní kí ló dé ló ti jayé jù.
Ó gbọ́dọ̀ rọ lẹ́sẹ̀. Ó ti jayé jù.
Olóòrùn ò pa ń rí láyé àfi di Kaaba.
Allah.
Kaaba wọn tún gàngàn bo lórí ni.
Àwọn tí wọn ò gbúròó yàrí, wọn ò fẹsẹ̀ rìn rí.
Tí wọ́n gbúrò
Ntí nǹkan fi san wọn ní oníṣòwò kú mọ̀rátà.
Òkú mọ̀rátà.
Àwọn tí wọ́n ń lo tablet tó dáa.
Tó dáa.
Dókítà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn tí ń tẹ̀lé ẹ̀ ká síbẹ̀ wọ́n Lukú díẹ̀ wàhálà.
Tí ń tẹ̀lé kiri. Allah.
Ẹlòmíì kan jòkó lórí tí àbá ẹ̀kọ́ náà ló báyìí, Ọlọ́run ni mo ti gbẹ̀sẹ̀ rẹ̀.
Mo ti gbẹ̀sẹ̀ rẹ̀.
A ní ẹ wá yí mi padà, mo fẹ́ tọ̀. Ó bẹ̀rẹ̀ náà nù, kò sì ní gbọ́mọ́ tí èkú.
Allahu akbar.
وإذا ابتليت
Ẹ̀yin ò bẹ̀rù tí ó ṣe ń tẹ̀ tí sàlá rẹ̀ tí sì ń bọ̀.
بشدة فاصبر لها.
Àbí bàbá àgbàlagbà tó dúró yìí, ọlọ́mọdé òrìrù rẹ̀ mọ́.
Amina.
Ṣèbẹ́ ni last born wọn ló fẹ́ fẹ́ yàwó, wọ́n ti ta aṣọ lórí bíi 10 million, wọ́n ra gbogbo nǹkan ní last born wọn.
Wọ́n ti ta aṣọ. Wọ́n ra gbogbo nǹkan.
Ìyàwó sì kú mọ́júmọ́ ọjọ́ tí wọ́n ṣe ìyàwó.
Allahu akbar.
Ọkọ sì fẹ́ sí èrè pé wọ́n á dì mọ́ pílò kó mọ̀ dáràn.
Òun mọ̀ dáràn.
Ẹ dákun, sọ́lọ́run tó ṣe yín ń tó fi ṣe tán bẹ́ẹ̀ ni.
Sótán bẹ́ẹ̀ ni.
Tálámà tó tún fi wọn wò.
Àbí àròtán wájú ẹ̀.
Ọlọ́kí ẹnìkan ẹgbẹ́ rẹ̀ wọ́n gbé lọ ọ̀nà ara ọ̀wá ronú pé wọ́n ló kàn pé Ọlọ́run àyè tó máa kú ìmọ̀lẹ́ tọ́ sí ọ, ó yẹ kọ́ lè ronú ẹ̀.
Ẹ̀kọ́ lè ronú ẹ̀.
Ẹ̀yin ṣe ronú aburú kó tó dé ná. Tí wọ́n bá fún ọ lẹ́ran mẹ́rin jẹ méjì, kí ló dé? Àmọ́ bá lọ báyìí, jẹ́ n fi kọ́ra.
Jẹ́ n fi kọ́ra.
Àwọn amú ọ lọ lé oúnjẹ, ẹni tó mú ọ lọ́wọ́ ara odidi adìẹ wọn ní kí ló ní same same same.
Ìwọ spare tire.
Ìwọ lọ ń jẹ same.
Ìwọ ló ń jẹ séwọ̀n.
Ìwọ náà ń fi igi mú ẹran, igi tí wọ́n gbẹ́ lẹ́nu sómúsómú. Ìwọ tó o bá dédé tó ń lọ jẹrú ẹ.
Ẹ̀. Àbí.
Bóyá ọdẹ wọn tún ṣe fún ọ lọ́la.
Ó délé oúnjẹ ní béèrè ìwé.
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 Ẹ nígbìn.
Ẹ̀ nígbìn.
Mi máa ń láìka àti jẹ̀gbìn ní ń lọ ẹran mi. Òkú ọmọ yìí ara gọ̀, ó tún béèrè orí ọ̀yà. Ọ̀rẹ́ wa fọ́ lẹ́rẹ́ pé
Ǹlẹ́ ọkùnrin
mo sì yàn mú lòde, gbogbo ohun tí a gbé kalẹ̀ ló tọ́ wò ìgbà tí ń yàgbẹ́ nínú ọkọ̀.
صبر الكرام.
Bó o lọ wí.
فلا يدوم مقامها.
Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, ẹni náà.
Naam.
Ẹ tún bá mọ̀mọ́ dájú Ọlọ́run, ẹni kí ni ó tún ní?
Kí ni ó tún ní?
Ẹ bí mi kò jẹ́ ń sọ o.
Kí ni ó tún ní?
Àsọ́bùrù yóò ní sùúrù pẹ̀lú Ọlọ́run.
Yóò ní sùúrù pẹ̀lú Ọlọ́run.
Ọba tí ò ṣe tẹ̀ gìràgìrà.
Allah.
Bọ́ọ̀ ní sùúrù ohun tí ó ṣe ní ṣe lọ.
Bẹ́ẹ̀ ni.
Fẹ̀kan ní sùúrù kó gbádùn ayé rẹ̀.
Ó gbádùn ayé rẹ̀.
ألا بالصبر تبلغ ما تريد.
Nígbà tí mo ṣe kú wàhálà ń ta sí mi ní imú. Gọ́vnọ̀ láti wọ́n wá wálé láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Wọ́n ní kí n yọjú sáwọn. Wọ́n ní imam, ọpọlọ rẹ pé púpọ̀, má jẹ́ kí ọ̀rọ̀ ọ̀fà fún ọ ní problem. Ọ̀rọ̀ ọ̀fà is not your personal problem. Yóò padà treat ara rẹ̀, sáà máa báyè rẹ lọ, wọ́n padà join rẹ̀.
Allahu akbar.
Ọ̀sìn lẹ́yìn ògùn ọlọ́wọ́ sì fún ọ láàká ẹ̀tọ́ fi ráyè ṣe, ó jówó lọ.
Ó jowó lọ.
Njọ́ mo ti júlẹ̀ pé bá ń ṣe tiẹ̀ kí n máa báyè mi lọ.
Wọ́n ṣe tiẹ̀.
Olú Yorùbá ti kú dànù pẹ̀lú fìtínà. Ọ̀ ní sùúrù, ojoojúmọ́ lọ́n ń kọ̀ǹpléènì, àrí nǹkan jẹ sàárì, àrí nǹkan sínú. Èèyàn kò ní tí èsì sínú àti sàárì tí ò lẹ́nu tí ó fi jẹ́.
Allahu akbar.
Ọlọ́run ní yán ní gbogbo nǹkan ní àmọ́ mo gba ẹnu rẹ, ọ̀ gbọ́dọ̀ rí jẹ kàn máa fami sí ọ̀la fọ́gbọ̀njọ́.
Gbogbo nǹkan ní.
Ọ̀ gbọ́dọ̀ yájú sáyé wọ kómà fúnjọ́ 10.
Ọjọ́ 10.
Ṣé ẹ tẹ̀lé mi?
Abqakumullah.
Ẹ ní sùúrù àbẹ́ ẹ̀ ní?
Àní.
Kò dá mi lóhùn. Ọ ní.
ألا بالصبر تبلغ ما
Ọ lè ní sùúrù. Ìwọ́tọ̀ ló ní sùúrù ọ̀dàjẹ́ ń bí ọ, kí ló tó ọkọ ọkọ rẹ tó ọkọ tó ní olówó lọ?
Tọ́ ní olówó lọ. Ọ̀sìn lọ́ọ̀ ní sùúrù.
Wọ́n àti yakọ̀ o, kó máa ya lọ. Ó tẹ̀ tán ọmọge nírù tí ń rìn o. Wọn ò lè ní sùúrù mọ́ nísìn. Èmi ò tí sùúrù lérè o. Múra ọjọ́ wọn ó lù ọ́. Ọkùnrin tí ò tí ì sanwó orí ẹ, tí ò tí ì gbé ọ wọlé, ó ti ra iPhone, kí ló wà lóde nísìn?
14 Pro Max.
Eh?
14 Pro Max.
14 kí ni?
Pro Max.
Ó wá gbélé ọlọ́ ọtí náwó tọ́tọ́ kùnú. Ń tọ́ ọmọge ń wá ká nísìnyí náà yóò máa yarọ́ ẹni tí ò ní láárí. Ìwọ tí wọn bí lọ́ọ̀dẹ̀ tó yẹ pé wọn ò rówó kan páànù táyà mọ́tò náà fi gbé lé kiri lórí.
Mọ́tò le.
Náà fi gbélé páànù.
Wọn ò rówó èso.
Wọn ò rówó èso kan, ọ̀wá ń fi iPhone sakọ́ káàkiri.
Sakọ.
Ṣé ìyìn nìyá rẹ ti ń tọ́ yọ? Ọ̀wá ń ṣe bí ẹni pé ìsọmọ olòṣì ó tó tí ò lè fi ìyá rẹ hàn mọ́. Àwọn ní àṣẹ ṣé màmá tí mò ń kí yẹn nínú àwọn tó ń bá màmá mi fọṣọ ni. Ọmọ olòṣì ni ìyá rẹ ní sun àgbàdo títì o.
iPhone tán gbélé ọlọ́tọ̀ lè ya fọ́tò.
iPhone tí wọ́n gbé lọ lọ́tọ̀ lè fi ya fọ́tò ìyá rẹ.
Yàrá ìyá rẹ̀ ò sí yà.
Yàrá ìyá rẹ ò ṣe é yà. Ẹ̀yin ọmọge ẹ̀jọ̀kọ́ jẹ́ ojú ọkùnrin sí ilé wọ́n lò yín.
Bẹ́ẹ̀ni, wọ́n fi kún tilẹ̀.
Wọ́n fi kún tilẹ̀. Ẹni ra iPhone fún ọ, ó ti parí ayé rẹ.
Bẹ́ẹ̀ni.
Oorun àkọ́kọ́ sùn náà ni yòókù ọmọ ẹ̀jẹ̀ ẹ̀rà ni wọ́n fi ọ yanjú ayé wọn nu. Ẹ máa gán mọ́tò kábí ọ̀bọ níbi àìní sùúrù. Gbà ó ní òní dáa fún yín sí.
Àbí?
Ẹ sì máa sojú kòkòrò tó rọ̀lẹ́ ní ẹ̀ lè kàwé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ lè fọpọlọ jẹ mọ́ àfabẹ́.
Wọn ò lè ṣiṣẹ́ mọ́.
Máa bọ̀ díẹ̀díẹ̀.
ألا بالصبر تبلغ ما تريد.
Ẹ̀yin jẹ̀mọ́ mi lọ́kùnrin ẹni náà.
Naam.
Èmi tẹ́ ń wò yìí àti ya fọ́tò rí tẹ́ ń gé mi kú o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lẹ́wù mi ò bá tàn yòókù mu.
Bẹ́ẹ̀ni.
Àwọn aládàá pé wò lónìí.
Allah.
Sùúrù ni.
Sùúrù
Tí n bá ní ọ̀nà tó rọ̀fù ní ara ọ̀fọ̀ ti sọ. Wọn lẹ́ aka mọ́ mi báyìí.
Wọ́n ti sọ.
Àjọ wà nú ẹgbẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Òun kìíní kan ní ń lò. Kò sí tí ẹ fẹ́ sọ àgbà fún àgbà fún ni àmì inú gbà fọlọ́run kò kàn mí.
Bẹ́ẹ̀ni.
Wọn ò lè rẹ́jọ́ mi rò torí sùúrù ní fi ń sáyé mi jẹ́jẹ́. Ìgbà sílípàsì wa àlò.
Alo. Bẹ́ẹ̀ni.
A sì ti jẹun rí láì lẹ́ran.
Láì lẹ́ran. Tá a fọ slippers tí ó mọ́ sàn.
Àbí n bá ń pààyàn jẹ ni sẹ́yìn òní ẹ̀ dàgbà lọ́wọ́ mi. N ti jẹ yín.
Akọ ọkọ
Ó tẹ tó wọ́n tó pọ́tọ̀tọ̀ ẹ̀. Wọ́n ti jẹ ọ́ dáadọ́ bó lọ wí jẹ.
وبالتقوى يلين لك الحديد.
Bàbá tẹ̀ ń wò yìí tẹ̀ wọ́n fọlé arẹ́ tán lónìí ṣàkálà bó ṣàkálà bó ṣe à nígbà lọ́dún tí a dá mọ́tò lẹ̀ tí a dá mọ́tò lẹ̀ tí a ń yí gbòòrò níbi òpó tó wà lógidì rí tí a ń ṣe tí a ń ṣe welding tí a ń jó nǹkan ṣe níbẹ̀ àbí ẹ̀kọ́ níbẹ̀ àwọn ọ̀rẹ́ wọn ti dúró tẹ̀ bá ń gbọ́ jálẹ̀ ẹ̀ tí a kọ́ bẹ̀rẹ̀ ńjọ́ náà lọ́nà wọ́n ti jálẹ̀ tó bá yíyẹ òde lẹ́ẹ̀mẹ́fà iye owó ń ló jálẹ̀ èyí wọn ò jọ pín jọmi wọn ara nǹkan lọ́dọ̀ ya tẹ́sí níbi ọlọ́run foríjì ya tẹ́sí màmá tó bẹ́ẹ̀ àyíkò ní pè ní ya tẹ́sí ibi transformer yẹn ní ṣọ́ọ̀bù wọn wà níjọ́ náà lọ ìyá kan ní ẹja kan lẹ́gbẹ̀ẹ́ ń bì tó o bá sọ̀rọ̀ dáadáa ọ̀ ní lásọ lọ́rùn ẹja ìyá ọ̀lọ́ jẹ́tọ̀ ìkúláyé rẹ̀.
Tán dá mọ́tò Tán yí gbòòrò. Lógidì rí Tán jó nǹkan. Wọ́n dúró. Jálẹ̀. Iye owó ń ló jálẹ̀. Lọ́dọ̀ ya Níjọ́.
ألا بالصبر تبلغ ما تريد.
Ẹ̀yin náà ní sùúrù ǹjọ́ tó kọ́ gbà yín ṣiṣẹ́ inú ìgbẹ́ni kọ́ jù yín sí
Inú gbẹ́.
pẹ̀lú kakí lọ́dọ̀ àwọn pé sọ́ọ̀gbẹ̀rù ni àbí ká yọ̀ ní wèrè.
Pẹ̀lú kakí. Àbí ọ̀yà ń wèrè. Fọ́ọ̀mù kanú méjèèjì.
Yóò ti máa yé yín nísìn pé ẹrù rèé oògùn rèé gbẹrù wá ká ta ọ́ láṣẹ.
Ògùn rèé.
Ẹ wá fọgbọ́n tó ọmọ èèyàn ńlá ni mí n gbọ́dọ̀ da yé rú títí tẹ́ fi wá bọ́ sójú ọ̀nà òun lẹ́yìn tí ẹsẹ̀ gbàsá yúnífọ̀mù tẹ̀ ń jalè wọ́n pa yín.
Wọ́n pa yín.
Ẹ ní sùúrù kẹfì débi tẹ́ ẹ̀rọ oúnjẹ jẹ tààrà ẹ̀yin lẹ́ ń bólè da nǹkan pọ̀ wọ́n jọ pa yín ni. Nígbà tí kàídé lẹ̀kẹ́ máa lọlé torí ẹ̀yìn pẹ́ńtà ọ̀ pẹ́ńtà kìíní èyàn apọ́n tọ̀tọ̀ báyà máa pẹ́ńtà.
وبالتقوى يلين لك الحديد.
Jẹ̀mọ́ ẹni kí tó ni ẹni kí tó ni.
Kí tó ni.
Ẹ dá mi lóhùn.
Kí tó ni.
Àrọ̀jà kéèyàn oníran kan pọ́ lóhùn ó ṣe tó ń fẹ́.
Allah.
Ọlọ́run èmi òrora mi pín o.
Òǹrora mi pin Ọlọ́run. Òǹrora mi pin.
Èmi Alhaji Muyideen Salman Hussein Imam mo gbà pé yóò dáa fún mi jù báyìí lọ.
Yóò dáa fún mi jù báyìí lọ.
Ìwọ tó ọba rọra ẹ pín sí amínà.
رجائي إليك.
Ẹ má jẹ́ ntàn yín Musiliudeen ọmọ mi.
أكرمكم الله.
Sharifuddin ẹ̀dá tó bá rọra rẹ pín ìwà mẹ́ta ni ó wà lọ́wọ́ rẹ̀.
Tó rọ ìpín. Ìwà mẹ́ta lẹ́bàá Alákọ̀ọ́kọ́.
Jẹ̀mọ́ ẹ̀ ní kílẹ̀ àkọ́kọ́. Àdá yóò níkà.
Yóò níkà. Yóò níkà.
Tó bá ti gbà pé ò lè ra mọ́tò yóò máa jo táyà tí.
Yóò jo táyà tí.
Àníbọ̀tì ẹ̀ lòdì táyà mẹ́rẹ̀ẹ̀rin yóò tago kan ọ̀sán kan tó pọ̀ tán.
Bẹ́ẹ̀ni. Òun àti dágbé náà.
Yóò máa da iyọ̀ sílé petrol.
Sílé petrol.
Ṣe gbọ́ dáadáa báyìí. Yóò sì máa aṣọ tẹ́ ẹ bá sá ládùúgbò aṣọ tó dùn wọ̀ lọ yídì yóò fi bíléèdì tọ́ Yóò tọ́ àbí kó domi bátìrì sí àbí kó da yèrèpè sí kó máa họra lọ́nà yídì.
Yóò fi bíléèdì tọ́. Àbí da yèrèpè sí.
Ẹ wo dáadáa Ó rora rẹ̀ pin ni.
Ó rora rẹ̀ pin ni.
Ẹnìkan ò ní gbà pé yóò dáa fún un kó ba tèèyàn jẹ́.
Allahu akbar.
Jọ̀mọ́ ẹ̀ tún ní kílẹ̀ lẹ́ẹ̀kejì. Ẹ tó bá rora rẹ̀ pin.
Rora rẹ̀ pin.
Àlè istisgharu yóò mọ̀ fojú kéré oore.
Yóò máa fojú kéré oore.
Èmi ló kọ́.
Èmi ló kọ́. Kí ló gbé kalẹ̀ gan?
Zinc tó fi kọ́ ó gbà àwọn ẹ̀ ní.
Ó gbà àwọn ẹ̀ ní.
Ó rora ẹ̀ pin ni.
Ó rora rẹ̀ pin
Gbà tí ò ṣe dáadáa rí yóò ṣe máa yí dáadáa.
Àbí kò lè máa yí ẹ.
Mi ní oúnjẹ wo ló ṣe? Ráìsì tí àsáwọ̀ wọnú rẹ̀. Ó sì jábọ́ méjì.
Àbí lẹ́nu olòṣì.
Ẹ kọjú síbi.
Akọ́kọ́ wọn lọ.
Ẹni kílẹ̀ lẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Kùsùmà yóò máa bá ṣe lásìgbò ni. Yóò máa bàjá.
Yóò máa bàjá.
Tí yóò wá ní kí n mo fi ṣe èmi fẹ́ rí ọ lójú ni.
Kí mo fi ṣe. Èmi fẹ́ rí ọ lójú ni.
Mo ètì ẹ̀ tààrà.
Ẹ ó dá èmi ló fàjà.
Kí ló fàjà kò ní lè rojọ́.
Èyí ní rí nǹkan sọ.
Ẹni bá ti ṣerú ẹ̀ oró rẹ̀ pin ni. Bó o lọ wí.
رجائي إليك لا تقطع رجائي.
mẹ́ta. N tà fi mẹ́rin tó lámọ̀ dájú pa zuhudu. Zuhudu. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Yóò mú ayé ní yẹpẹrẹ.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Yóò mú yẹpẹrẹ.
Irúbẹ ti jáde.
Bẹ́ẹ̀ sì jáde yìí.
Tó ń ti bọ́lá ìṣètò. Ẹ mú ayé ń yẹpẹrẹ ni.
Ẹ mú yẹpẹrẹ ni.
Mo ń lọ sí Burkina Faso ńjọ́ kan ní Wàgà Wàgà Ugu ní Bòbò.
Ní Wàgà. Bọ̀kínẹ́.
N wá gbé plane lọ, mọ́tò ni mo gbé lọ.
Ọkọ̀ la gbé lọ.
Bọ́ọ̀sì.
Bọ́ọ̀sì la gbé lọ.
Àwa délùú kan.
Adélu kan.
Ìlú àwọn sábàrúmọ̀ yẹn. Ibẹ̀ la wá dé.
Ibẹ̀ la dé.
Adébẹ̀ ní bíi 1:30 lóru.
1:30 lóru.
Àwa sùn.
A sùn.
Mo wá sùn létí títì báyìí.
Etí títì báyìí.
Ọkọ̀ wa ń kó eku fíàm. Àyẹ̀ ń kọjá náà ń gún mi mọ́lẹ̀. Nísìnyí wọ̀n.
Bẹ́ẹ̀ni, là ń wòran.
Àṣírí ìwà ni ibi tẹ́ sùn ní.
Ibi tẹ́ ẹ sùn rèé.
Wọ́n níbi kádàrá ká mọ́ ni.
Bẹ́ẹ̀ni.
À á sùn náà nù. Àwọn á sùn ká àwọn ilé ìsùn lórí kíní gbèsè rè.
Lórí káńtà gbèsè rè.
Àwọn á sùn káàkiri. Ẹ má jẹ́ kọ́lá ọmọ wa la nǹkan lè yíwọ́ díẹ̀.
Allah.
Àṣírí ó tètè tú.
Àṣírí ó tètè tú.
Ẹ jẹ́ ara máa ṣe díẹ̀díẹ̀ ká máa dàrú díẹ̀díẹ̀.
Ká máa dàrú díẹ̀díẹ̀.
Èyí tí ń jáná sí, èyí tí ń rọ́wà sí.
Ọkọ̀ wọn lọ.
Ń máa sọ pé òun ò mẹ̀bá jẹ. Máa rọ. Ntọ́tọ́ ló wà mú wa, àwa lọ sí wáàsí Kaduna.
Ẹ ní Kaduna.
N tí lọ ẹ ṣé mo lọ́kọ̀.
Ẹ, ọkọ̀ ń bẹ ń jọ́ náà.
Àmọ́ ń gbé lọ.
Bọ́ọ̀sì la gbé lọ.
Àwa gba bọ́ọ̀sì.
Àgbà bọ́ọ̀sì.
Àwa ń bọ̀.
À ń bọ̀.
Àwa dé Burúkú.
Adébúrúkú. Lọ́dọ̀ sójà.
Mọ́tò bá yọwọ́.
Ọkọ̀ bá yọwọ́.
Ẹ̀hẹ́n, mo ní wá dáa báyìí. Àbá wà ń bẹ̀. Kìnìún kan pump wọ́n ṣe kìnìún kan kìnìún kan mọ́tò gbọ́ ó wá ìdagun 4 ìrọ̀lẹ́.
Àwa ń bẹ̀.
Ọkọ̀ ọmọ ọ̀fà kan wá kọjá. Kálukú ti gba kádàrá àkọsílẹ̀ olóúnjẹ.
Kò sí níbo.
Wọ́n ní ah bàbá ìmọ̀ ọtí rántí níbí.
Bẹ́ẹ̀ni. Níbí.
Ẹ̀yin àfẹ́ ńlẹ́ òní n ò lè dá ìjákè èmi sì ń wọ̀n mo ti fi kọ́ra mi mo bá lóúnjẹ mi.
Bẹ́ẹ̀ni.
Ó wá lọ Kaduna.
Ó lọ Kaduna.
Kò wá róúnjẹ pa.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bà ló wá rí.
Ẹ̀bà lórí.
Àwọn ọkọ méjì àìjẹ̀bà. Wọ́n ń wọ̀n lọ́ọ̀kan. Máa dá mi ló máa wí.
Àkọ́kọ́ wọn Ẹ̀ là ń wọ̀n lọ́ọ̀kan.
Mò ń wọ̀n lọ́ọ̀kan. Ẹ̀wọ́ àti ìtàlẹ́jọ́ wọ̀n.
Èmi àti yín náà ni sà.
Bàbá ẹ̀ Udu Daya Tara 419. Ọjọ́ dìde Udu Daya Tara.
419.
Àbí Asimu kan ni.
Òun náà ni.
Ọjọ́ dìde bó lọ wíjẹ.
Mi ò mọ̀ jẹ́ à.
رجائي إليك لا تقطع رجائي.
Bàbá wọn fọ kọ́fà ojú.
Bẹ́ẹ̀ni.
Èyí tó lòun yìí jẹ́ báyìí.
Tó lè jẹ́ báyìí.
Ó sì kínní.
Ó sì kínní.
Màmá ó parí ẹ̀.
Bẹ́ẹ̀ni, ó parí ẹ̀.
Ó sì kejì, ó parí ẹ̀.
Ó parí ẹ̀.
Ó wá sí kẹta ìgbà tó bẹ̀rẹ̀ kẹta ṣé bá ọlọ́yin jẹ́ bá oníṣẹ́bi kébi ó pa mí kú ni.
Ó parí rẹ̀ lẹ́ẹ̀kẹta. Ṣé ọlọ́yin jẹ́ bá ni? Allah.
وكل ناصرا.
Ṣé rí experience mi?
Bẹ́ẹ̀ni.
Ó kọjá mi ṣe jòkó yìí. Mo ń lọ sí Paraku níjọ́ kan.
Paraku.
Mo wá lọ Paraku.
Bẹ́ẹ̀ni.
Mo wá gba ọ̀nà òkúta nílùú Sẹ̀rùbẹ̀tẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni. Ilẹ̀ Benin.
Ọba bẹ̀ ní jẹ́ Sẹ̀rùbẹ̀tẹ̀tẹ̀.
Sẹ̀rùbẹ̀tẹ̀tẹ̀.
Òkúta la ti wá wọ̀ ọ́.
Bẹ́ẹ̀ ni, à ń lọ sílẹ̀ Benin.
Mo sì ń lọ sílẹ̀ Benin ní Paraku.
Paraku.
Labádélù yẹn.
Adélu náà.
Wọn wá lóúnjẹ míì ju ègbó lọ.
Jègbó lọ.
Orí sì ni wọ́n fi ń jẹ.
Bẹ́ẹ̀ ni, orí lọ bẹ́ẹ̀rẹ̀.
Sẹ́rífùdín sì mọ òórùn tiẹ̀. Kódà inú ọkọ̀ àmọ́ bì ibi tó mọ òórùn dé. Mo ní, "Hàn, orí."
Orí.
Mo bá dákẹ́. Sẹ́rí gbà tó yá tó di bí aago 12 àbójú rẹ̀ ti rán ko.
Bẹ́ẹ̀ ni, ojú ti yàtọ̀.
Mo ní àmọ̀jẹ̀ orí, mo ní àmọ̀jẹ̀.
Wọ́n jẹ́.
Sẹ́rí gbà tó kò sí. Ó ní, mo gbọ́dọ̀ tó báyìí. Èwo ni ká jẹ nǹkan kó tó máa wù yẹn jẹ. Bí sẹ́ ó ti parí òrí.
Ó parí ẹ̀.
Ẹ fi kọ́ra bẹ́ẹ̀nu yín bá ti dùn ju ẹbu ewúro sí i torí ijọ́ tí ó kàn.
Toríjọ́ tí ó kan.
Tẹ́ ẹ bá lágbádá ẹni jàlábíà, bẹ́ẹ̀ bá ní léèsì ẹni gíní ráńpẹ́ ẹtún náà kára lẹ́wọ́lẹ̀.
Ẹni jàlábíà. Ẹni gíní. Ẹni sóso.
Torí ẹni sóòsò torí ẹ̀ mọ́ tí kádàrá ó gbé wá.
Allahu akbar.
Báwùsá bá ra jíìpù yóò wá ra múbúlẹ̀tì.
Bẹ́ẹ̀ ni.
Yóò sì ra kẹ̀kẹ́.
Yóò sì ra kẹ̀kẹ́.
Nítorí tó bá yíwọ́ yóò bọ́ sórí múbúlẹ̀tì, bá bọ́ sórí kẹ̀kẹ́.
Yóò bọ́ sórí múbúlẹ̀tì.
Kò sí wàhálà.
Èyí sí wàhálà.
Ògùn fúnpá láti jẹ́ bàdébì lọ kò lè tà mọ́.
Èyí lè tà mọ́.
Ibi ní àti rèrè kiri ọdún mọ́tò lórí mẹ́rin ó wá kú méjì ọláyèrè ò dá bàbá rẹ tí ègún pàtẹ ègún kọ́.
Àti rèrè kiri. Àbí.
Sọ̀n sórí ibú ni.
Sósórí ibú ni.
Wàhálà ìgbọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Jàmá wàtàwá kùlù kí n ráàyè sàdúrà.
Ọkọ̀ lọ.
Ẹ já wa lọ fara ti Ọlọ́run.
Ẹ já lọ fara ti Ọlọ́run.
Gbogbo nǹkan ní ó tán àfọlọ́.
Gbogbo nǹkan ni ó tán àfọlọ́run.
Bàbá ògùn àmọ́ fè.
Ògùn àwọn fèlè. Ògùn àwọn sákì.
Yóò lásídẹ̀ǹtì báyìí wọ́n sì máa já oúnjẹ lára ẹ̀.
Wọ́n já oúnjẹ.
Wọ́n máa yọ òkà kúsanrín lọ́wọ́ rẹ̀.
Wọ́n yọ òkà kúsanrín.
Wọ́n máa yọ ìfúnpá. Wọ́n máa já bàǹtẹ́. Ṣé òṣìṣẹ́ mọ́ ni?
Ṣé òṣìṣẹ́ mọ́ ni?
Ẹlòmíì tún lo egbé tún lọ gbé sẹ́nu kìnìún.
Bẹ́ẹ̀ni.
Ó wúwo ní orí ni. Ọlọ́run ni ẹja dì mọ́.
Ọlọ́run ni ẹja dì mọ́.
Ọlọ́run yẹn lẹ́yìn ní.
Òun lẹ ní.
Ọlọ́run yẹn ni gbogbo ẹ̀ bàbá bàbá yìí ní.
Òun lẹ ní.
Ọlọ́run yìí làwa náà ní.
Làwa náà ní.
Láàfin sáré kọjá kádàrá.
Làfi sáré kọjá kádàrá.
Ẹ̀yin ìyá wa ẹni náà.
Naam.
Ẹ dá mi lóhùn. Ẹnìkan ní lọ hajj. Ó wá di kó fẹ́ jẹun, ó wá dúró lábẹ́ igi.
Ó dúró lábẹ́ igi.
Ó wá rí i pé ẹyẹ kan.
Ẹyẹ kan. Ẹyẹ kan.
Ó lọ fẹnu gbé oúnjẹ.
Ó fẹnu gbé oúnjẹ.
Ó gbé wọnú igbó.
Ó gbé wọnú igbó.
Ó padà.
Ó padà.
Ó tún dá àsìkò oúnjẹ ọ̀sán.
Àsìkò oúnjẹ ọ̀sán.
Ó tún gbóúnjẹ rú mi.
Ó tún gbóúnjẹ rú mi.
Ó tún wọnú igbó.
Ó tún wọnú igbó.
Ó tún padà.
Ó tún padà.
Ó tún dalẹ́.
Ó tún wá dalẹ́.
Ó tún gbé oúnjẹ mi.
Ó tún gbóúnjẹ mi.
Ó tún wọ.
Ó tún gbé wọgbó.
Ó tún padà.
Ó tún padà.
Ó wá fọ́ làgbẹ́.
Ó fọ́ làgbẹ́. Ó mọ ibi tó ń wọ̀.
Ó wá lọ wo ẹni tí ń lọ gbóúnjẹ fún.
Ó lọ wò Ó bá a.
Ó wá bá a. Wọ́n gé lápá.
Wọ́n gé lápá.
Wọ́n gé lẹ́sẹ̀.
Wọ́n gé lẹ́sẹ̀.
Ó sì wà nínú igbó bẹ́ẹ̀.
Ó sì ń bẹ nínú igbó bẹ́ẹ̀.
Wọ́n tún wá fọ́ lójú.
Wọ́n tún wá fọ́ lójú.
Olórakùnrin bò lọ ṣe débí.
Bó lọ ṣe débí.
Ah, ó ní wọ́n lọ ń bá mi sọ̀rọ̀, ó lèmi ti ń lọ Mọ́kà. Ó ní Mọ́kà tó ń lọ lèmi náà ń lọ.
Lèmi náà ń lọ.
Mo wá pàdé àwọn olè lọ́nà.
Mo pàdé àwọn olè lọ́nà.
Ó lè tí ń bẹ tipẹ́ fa.
Allahu akbar. Àsán tí ń bẹ tipẹ́.
Tí wọn bá sí àyà wọn ò ní sọ̀kalẹ̀.
Allahu akbar.
Ó náà wá gbowó tán, wọ́n gé ní lápá gé ní lẹ́sẹ̀, wọn fọ́ọ̀nù lójú.
Wọ́n fọ́ọ̀nù lójú.
Wọ́n wá gbé ní síbì.
Wọ́n gbé ní síbì yìí.
Ó náà máa ń tó ní pé njọ́ náà ti gbé ní síbì.
Wọ́n ti gbé ní síbì yìí.
Tí wọ́n ti dàsìkò oúnjẹ.
Àsìkò oúnjẹ.
Ẹyẹ kan wàá gbọ́n já oúnjẹ sí lẹ́nu báyìí because kò lọ́wọ́ tí ó fi jẹ mọ́.
Èyí lọ́wọ́ tí ó fi jẹ mọ́.
Kò lẹ́sẹ̀ tí ó fi rìn.
Èyí lẹ́sẹ̀.
Títí tó wọn fi jẹ yóò tó lọ fẹnu fa omi nínú odò.
Yóò fẹnu fa omi lódò.
Yóò máa tu omi sí lẹ́nu díẹ̀díẹ̀. Fìm fìm tó wọn fi mú mi yó.
Tó fi mú mi yó. Allahu akbar.
Ìgbà wo lẹ ti wà ń bí? Ó ló ti pọ́dún 7.
Ó ti pọ́dún 7.
Kò sì kú síbẹ̀.
Èsì kú.
Ó wá ní tẹ́ ẹ bá tọ̀ ńkọ́.
Tẹ̀ tọ̀ ńkọ́.
Abẹ́ ẹ̀ ṣègbọ̀nsẹ̀ bó lẹ́ ṣe sè mọ́ra.
Bó lẹ́ ṣe
Ó ní tó ń bá ti tọ̀. Àbọ̀ ń yàgbẹ́ ara.
Àbọ̀ ń yàgbẹ́ ara.
Kò sí ní tí ì mọ́ra. Ó lójó ó dàrọ̀ níbi tó ń wà báyìí.
Allah.
Yóò sì fọnù kíní kan mọ̀ yí ń padà báyìí. O ò rí nǹkan náà o.
Ò rí nǹkan náà.
Tó bá fọ nǹkan òórùn ó tún wá ràn yóò tún wá ṣe tó fi gbẹ díẹ̀.
Tó fi gbẹ tó tó fi nípa òun.
Ma khaba abdun.
Tawakkal ala rahmani.
Èyí tẹ̀ ń bẹ níbi ẹ̀yin ọ̀dọ́.
Ẹ̀yin ọ̀dọ́.
Ẹ má lọ sòògùn burúkú.
Ẹ má lọ sòògùn burúkú.
Tẹ́ fi ya wèrè tínú yóò máa wú. Ọlọ́run ni ẹ lọ fara tì.
Ọlọ́run ni ẹ lọ fara tì.
Ibi tí ọ̀dọ́ fà àwọn owó dé ní ìṣẹ̀lómi ti lò yá rẹ kò jẹ́.
Ó ti lò yẹ́ ẹ̀.
Kíní kan sì lèmi báyàn ṣe ń kọ́lé kan lọ́wọ́ lẹ́yìn ìlú.
Lẹ́yìn ìlú.
Ẹ̀yin nìkan ẹ wá lọ wò ó ní tẹ̀lé ọ sọ́kàwé ní òjúlú ẹ sí.
Ẹ wá lọ wò Bẹ́ẹ̀ni.
Bàbá kọ́ tán àmọ̀ sí i.
Àwọn sí.
Mo sì ní dá wá sí apọ̀tá àjọ wa.
Àpọ̀tá wa.
Àyàn ń wówó jíjì nísìn.
Bẹ́ẹ̀ni.
Owó burúkú ni ẹ ń wà, ẹ̀yin ọ̀dọ́ yìí sì ni.
Ẹ̀yìn ọ̀dọ́ yìí sì ni.
Ẹ sì wówó nítorí Ọlọ́run, torí àwọn tó jòkó lọ́ọ̀kan yìí ni.
Torí àwọn tó ń jòkó lọ́ọ̀kan yìí náà ni.
Àwọn bìnbìn.
Àwọn bìnbìn.
Ẹ sábẹ́ lu ọkọ̀ tí spíkà ló mọ̀ sí jim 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 ọ̀nà ọ̀rúndún yìí. Sáyẹn bọ̀bọ̀. Ẹ ń wá àlùpà ìdàká yóò pa eyín dà sáìdá.
في الأمر كله.
Kàbéèrè kan.
فما خاب عبد من عليه توكل.
Káwá sí àkànṣe àdúrà fáwọn àlejò wa.
Fáwọn àlejò wa.
Ó yọya.
Naam. Obìnrin eléyìí ó ní òun pẹ̀lú ìyá ọkọ wọn ní gbólóhùn aṣọ.
Ee.
Ó wá ní kóun jáde kúrò ní ilé ọkọ òun. Ó ti wá pé oṣù 8 báyìí. Pé òun ò tún pé kóun wá dáná àwẹ̀. Ó ní sóun lè lọ́kọ mi.
Ọ̀ lè lọ́kọ mi.
Naam.
Àmọ́ ìyá ọkọ ò tó kó bọ́ ọmọ rẹ kọ̀yàwó. Ẹ gbọ́n tí mo sọ.
Naam.
Ẹ̀yin ìyá ọkọ tí wọ́n bẹ nínú náà. Ta ló lé ẹ̀yìn lé ọkọ tí tẹ́ ẹ ya òkú rorò mọ́ ìyàwó ọmọ yín? Ayé tẹ́ ẹ lò lẹ́ ti lò. Ẹ̀yin ìyá ọkọ tẹ́ ẹ ń yọjú wò sásùn, ẹ fẹ́ fọ́ lójú ọ̀sán. Tó bá ti ṣèyí tán, Usman, go and speak to him. Bó lọ wí. Talk to him.
توكل على الرحمن.
Kàmá nà kó wọ̀gbọ́ Asim kọ́tì rẹ̀ síbí. Ó yá máa lọ bá mi sí wọ ọ̀hún.
في كله.
Gbàtọ́ gbà kọ́ máa lọ. Ó ti gbà tí ó gbà sàlámà lẹ́kùn ọ̀lànlẹ̀ ó mọ̀.
فما أخاب عبد
Ó ti dà bá.
من عليه توكل.
Bùkátà jẹ́ ti bí yánu.
Ti bí yánu.
Kò tí ẹ ti ní lọ ń borí kùn rẹ̀ rà rí. Mẹtùnbí. Jàmá.
Naam.
Ẹ kọjú síbí.
Ọkọ ọkọ lọ.
Ìyá ọkọ kó jẹ̀bi.
Ìyá kọ́kọ́.
Ọkọ ni ò gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin obìnrin tí ọkùnrin tí ẹ bá ti ń fi ọ̀rọ̀ ìyàwó yín lọ̀ ya yín, ẹ̀ ní níyàwó tẹ́ fi kú.
Bẹ́ẹ̀ni.
Torí ìyá ọkọ àti ìyàwó ọmọ orogún náà méjèèjì.
Orogún ni wọ́n.
Ìyá ọmọ ní èmi mo lọ́mọ mi, ìyàwó ọmọ ní èmi mo lọ́kọ mi.
Èmi mo lọ́kọ mi.
Kódà tí ìbá ṣebi tí wọn ò rí lé mọ́, àfaramọ́ kí wọn ó jọ gbé.
Allahu akbar.
Ilé wọn ó dàrú kan yìí.
Ilé náà ó dàrú kan yìí.
Torí àyà ọkọ a máa lo agbára tó pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Ó lè pé ọkọ rẹ ti wọ yàrá ilé mẹ́ta, ẹ bí jọmọ lọ nìyẹn bí n tó.
Èsì.
Sẹ́ẹ̀fì sùkùdí nídìí ni.
Àbí? Ẹ tún jòkó ti ra yín ni.
Ọkọ ni ògbọ́n.
Ọkọ ni ògbọ́n.
Tó bá dọ̀la, ìbéèrè ẹni yóò mú mi lọ bí ìyá ọkọ tó lé ìyàwó ọmọ rẹ̀ kúrò nílé.
Tó lè kúrò
Kí ló ṣẹlẹ̀ sí ẹ gbọ́?
Ọkọ ọkùnrin lọ.
Tó kọ lẹ́tà ló kọ ọmọ rẹ̀ pé ń gbọ́dọ̀ bọ́ nílé mọ́.
Gbọ́dọ̀ bọ́ nílé mọ́.
Ẹ gbọ́n tó ṣẹlẹ̀ sí.
Allah.
Kẹ́yìn ìyá akọ́kẹ́ ṣe àríkọ́gbọ́n, kì í ṣàríkọ́ṣe kẹ́fi kọ́gbọ́n ni, because kánrin yín lẹ ti túlé ọmọ yín pẹ̀lú ọwọ́ ara yín. Ẹ lọ máa wò sásùn ẹran lẹ́gí ńláńlá báyìí. Àsánpọ̀ ọmọ rẹ ti ẹ̀rọ owó tọ́jú obìnrin, èwo lẹ́jọ́ tó tún rò èyàn kó bí tiẹ̀ tí òrówó tọ́jú ẹ̀. Ẹ máa lẹ́ ṣépè ń fọmú ṣépè lé ọ, ìyàwó rẹ lọ ń ra aṣọ fún kí problem ẹ.
Kí n wàhálà.
Tó bá tiẹ̀ rí ìyàwó ọmọ rẹ tó jáde tó fáyìn, ó yẹ kínú rẹ ó dùn ni.
Ó yẹ kínú rẹ ó dùn ni.
Kò tó bẹ́ẹ̀.
Kò tó bẹ́ẹ̀.
Ọkọ tó bá yajúlẹ̀ bẹ́ẹ̀ dèdèrìn ni kí wọ́n lọ bí mi wọn lè jèrè ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Súnmọ́ndé rẹ̀. Wọ́n sì bá ń kọ ìyàwó mi.
Àbí?
Ọbí mi ní jẹ́ ń bí tèmi náà.
Jẹ́ ń bí tèmi náà.
Ń gbọ́jẹ̀.
Naam. Eléyìí ni.
Ọ̀sán tó ṣe tó fi lè tọ́ sí kíkọ̀. Ọkọ sì ló lágbára pé máa lọ fẹ́ ọmọ.
Fẹ́ ọmọ ọ̀dọ́kọ làṣẹyìn wà.
Ẹ̀hẹ́n, ó yá.
Ó ní kí ni yàtọ̀ láàrin mùsùlùmí sí kèfèrí, torí pé àfa kan fẹ́ kírun sókù láńjọ ní àwọn kan bá dé wá ní kèfèrí ni kò lè kírun sí òkú tó okú lára.
Kí ni ń jẹ́ kèfèrí? Kèfèrí lẹ́ni tí ò bá gbọ́ Ọlọ́run gbọ́.
Tó.
Sallu ala man qala la ilaha illallah wa sallu khalfa man qala la ilaha illallah. Ẹni bá ká máa ṣàádà, ẹ kírun sókù rẹ̀ la, ẹ sì kírun sí la, ẹ kírun lẹ́yìn rẹ̀, ó kò wọn àtọ́lọ́. Ẹ bá ń bí tó ti forí balẹ̀ fún nǹkan. Ẹ prove ẹ tó jẹ́ kèfèrí.
Tó jẹ́ kèfèrí.
Kèfèrí ń bẹ, mùṣírìkù ń bẹ. Lágbájá ìkírun ọ̀tọ̀, lágbájá gbà pé Ògún lọ́lọ́run ọ̀tọ̀.
Ọ̀tọ̀. Sọ ti gbọ́.
Kò papọ̀.
Ẹ papọ̀.
Ó yá.
Ó ní kí ni súnà tí ó yẹ kọkùnrin àbíyàwó ní láti lè lọ́kọ àbí láti lè ní ìyàwó?
O sáfẹ́ dà á láàmú ni. Ẹ jẹ́ n sọ mẹ́ta mẹ́ta kí n sinmi ẹnu mi.
Na'am. Ọkọ.
Àkọ́kọ́ ń bẹ̀, ọkùnrin tí ó bá níyàwó, làbúdàláwò ànyẹ̀kúnà àkìlà mo mà yíza.
Àkọ́kọ́ nù.
Orí rẹ gbọ́dọ̀ kọ́kọ́ pé ná.
Kórè ó fapò.
Mo ti sọ fún yín lánàá, sẹ̀rí ò faramọ́ kí wọ́n fẹ́ mi fún yàn. Obìnrin wa dó báyìí nínú fọ́tò.
Ó dó báyìí nù fọ́tò. Ẹ ló gbójú òkè.
Àwọn amú wa fún ọ.
Àmọ́ wa.
Ságídí àmọ́ hàn nínú fọ́tò.
Ẹ ẹ hàn.
Bóyá ń tọ̀ lé.
Àbí.
Lọ́ba gbèdé lé báyìí, ọsí aṣọ lọ bá kúrúkù sá.
Bẹ́ẹ̀ni. Ó fẹnu sùn lẹ́nu báyìí, ìtọ́ kún ẹnu rẹ̀.
Èmi ní fèsì lẹ́nu.
Ìtọ́.
Jẹ̀mọ́, orí ọkùnrin, ẹ̀yin obìnrin ẹ̀kọ́ tí síbí.
Na'am.
Ẹni tí ẹ fẹ́ fẹsẹ̀ pé oríire ò pé. Ẹni kí ló dé?
Kí ló dé?
Ogun bọ̀dá rẹ ló gbójúlé. Bọ́ bá fẹ́ ọ jìyà, tọ́mọ bọ̀dá rẹ bá dàgbà yọ jẹ́ ọ́.
Ọ jìyà. Àbí.
Ó gbọ́dọ̀ kọ́kọ́ ní orí tó pé.
Orí tó pé.
Ẹni kí ló lẹ́ẹ̀kejì?
Ẹlẹ́ẹ̀kejì.
Àtọ́wò ẹ gbọ́ tọ́kọ̀, ó gbọ́dọ̀ lágbára àti lè bọ́ obìnrin Kó má fẹ́ yàwó sí yẹn lọ́rùn.
Àti lè bọ́ obìnrin.
Ó wá kéré jù.
Ó kéré jù.
Kó lè gba room and parlour.
Room and parlour.
Àfaramọ́ kíyàwó àtọkọ máa sùn yàrá kan, bí kan bá lálejò tí wọ́n jọ sùn kọ́ bó lọ́ọ́ sùn.
Bó lọ́ọ́ sùn. Bó lọ́ọ́ sùn.
Ọ̀rẹ́ wọ́ wá, ìyàwó rẹ̀ wá wẹ̀ dé.
Ó wẹ̀ dé.
Wọ́n wá sí báyìí. Wọ́n sì ìpàpà ìpàwọ̀ ìpàpà pàwọ̀.
Bẹ́ẹ̀ni ló ta aṣọ.
Obìnrin gbọ́dọ̀ ní kọ́lọ́fín tí ó ti máa ṣe bí obìnrin.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Toróbìnrin máa rá mú ọ̀rẹ́ rẹ̀ wá wọ tífì máa wá ń wo ìyàwó rẹ̀.
Wo ìyàwó ẹ̀.
Ó tó tó náà máa rá mú, ó ṣe yápayàpá. Gbogbo omi lẹ̀ máa la, gbogbo àyà wá hàn, gbogbo ṣákìlù rẹ̀, gbogbo tọ́lọ̀ ń fi dá bí ti ń para ní patan ìpòpò ipa. Ẹ béèrè ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹ dá mi lóhùn dáadáa. Tọkùnrin gbọ́dọ̀ ní Kó tó lè fẹ́ obìnrin.
Tó gbọ́dọ̀ ní. Kó tó lè fẹ́ obìnrin.
Yóò ní ìfaradà, oríire ó ti pé.
Oríire ó ti pé.
Kò ń jẹ́ ẹni tí ó pé gbogbo eléyìí ìbínú hàn kò tí ì màtú ọ̀nù.
Ìbínú. Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ kùnrin ó màtú ọ̀ dáadáa.
Kó gbọ́n dáadáa.
Kó gbọ́n kó tó ṣe kínní.
Kó tó níyàwó.
Gbogbo ẹ̀yin tẹ́ níyàwó yìí ní sàgbọ́n dà.
Ọgbọ́n dà.
Ẹ dàgbà.
Ẹ dàgbà.
Ọmọ tó ṣẹ̀ parí SS1 ó ti kìyàn mọ́lẹ̀ fún lóyún.
Bẹ́ẹ̀ni.
Sórí ẹ wá pé lọ́mọ tí ń gbowó oúnjẹ ọ̀ ìdẹ̀mọ̀ ní sùn.
Ẹ pé o. Ọmọ tí ò dá yàrá ní.
Èyí tí ò dá yàrá ní. Kí lè wá wá kí lè obìnrin ò ní ká tó lè fẹ́.
Ká tó lè fẹ́.
Àwọn èèyàn ṣe mistake tó pọ̀. Kóbìnrin tó lè lọ ilé ọkọ yóò lẹ́kọ̀ọ́ tó yẹ kóró.
Yóò lẹ́kọ̀ọ́.
Yóò parí secondary school. Tí ó bá wá kọ́ṣẹ́, ẹ̀gbọ́ yóò kọ́ṣẹ́ bí ọdún 3 ọdún 4 ẹ̀ ti yagbá fún un.
Ẹ ti yagbá fún un.
Torá àmọ́ kádàrá tọ́lọ́ nǹkan fọkọ rẹ yóò jẹ́ tó lè tọ́ bọnu. Ọmọ JSS 2 ti lóyún, wọ́n ní kó máa fẹ́ gò. Ọmọ SS1 ń wá ń fi lọ́mbọ̀ dí pọnmọ.
Ọmọ SS1. Bẹ́ẹ̀ni, oyún kìndínrín.
Oyún kìndínrín. Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹ kọjú síbí.
Ọkọ mọ̀ lọ.
Tóbìnrin gbọ́dọ̀ ní kẹ́ tó lè fẹ́.
Kẹ́ tó lè fẹ́.
Obìnrin gbọ́dọ̀ ló ìmọ́tótó.
Ìmọ́tótó.
Kò í ṣe pàṣíbọ̀ṣíbọ̀.
Kì í sọ̀bùn.
Kì í sọ̀bùn tí ó mọ ọ orí tẹ̀sí pé ó mọ̀ fò báyìí.
Tí ó mọ̀ fò.
Kọ̀rọ̀ kọ̀rọ̀ ó ti dá àkànná sí torí wèrè tí ó mọ̀ ọ. Yóò tu kẹlẹ̀mbẹ̀ sára gànà. Kí ni ha ẹ máa ṣe kọ́. Lára ẹ̀ ní kóbìnrin kó ní agbára àti lè dáná fọ́kọ.
Àti lè dáná fọ́kọ.
Kọ́kọ́ lè jẹ kó lè mu.
Kó lè mu.
Kó lè tún léṣe.
Bẹ́ẹ̀ni.
Kọ́mọ̀ kí mo lóbìn. Kọ́mọ̀ jẹ́ índómì dọ́jọ́ kú, kọ́mọ̀ rí fẹ́lẹ́fẹ́lẹ́, kọ́mọ̀ para ẹ̀ dànù.
Kọ́mọ̀ para ẹ̀ dànù.
Gbogbo yín tí èèkànnà yín gùn yín sẹ́yìn lè gbórógùn mú mọ́ ni.
Níbo?
Sọ̀bọ̀lọ̀ sọ̀bọ̀lọ̀. Ẹ kọjú sí mi. Kí lẹ́ẹ̀tún ní kẹ́tọ́ lè lọ́kọ ẹni kí ni ẹ̀yin obìnrin ẹ má wọ́n jù. Ẹ lè lò.
Ẹ wálẹ̀.
Ẹ wọ́n ẹ mọ̀ wọ́n bá bàbá àwọn ọmọ tẹ́ ń wò bí ọyọ́ inú sùn wọn yẹn owó tó ṣe irun sórí ó kan fámílì ọ̀sìn mi fa.
Wọ́n ń ta kínní orí nísìnyí 500,000, wọ́n tẹ ní 450 tó parí family house mi tẹ́ kàn án tẹ́ tún kun yàrá méjì mẹ́tẹ́ fẹ́ yàwó sí. Yóò wá ní màá manage ẹ̀ sá. Ẹ jẹ́ jòkó jẹ́ ẹ̀yin ọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Kẹ́mọ́lọ̀ fẹ́ni tí ìṣẹ́gbẹ́ ìyá yín ọ̀ ń lọ́nu.
Bẹ́ẹ̀ni. Ọmọ ara rẹ̀.
Ọwọ́ àgbà salary, ọwọ́ akó fómi.
Bẹ́ẹ̀ni.
Ó ní èló ní 10,500. Ó ní àà, màá manage ẹ̀ sá.
Bẹ́ẹ̀ni.
Tóṣù tí ń bọ̀ tún kó wa ò toróṣù 4 ni wàá fi san. Mọ́ fẹ́ yín mọ́ o, ìyá rẹ̀ ò lè gbúrò rẹ̀ mọ́. Àkàmì mọ́ lálẹ́. Ẹja tẹ́wọ́ àdúrà.
Ẹja tẹ́wọ́ àdúrà wa.
Bàbá wa tí wọ́n bá a lálejò, ẹ wo ohun tí wọ́n ṣe lálẹ́ yìí.
Tí wọ́n bá-
Àwọn á fún wa ní 50,000.
Allahu akbar.
Nígbà tí wọ́n ti mọ̀ sọ̀rọ̀ wa, jẹnẹrétọ̀ là ń lò.
Là ń lò.
Owó tá a fi ń ra epo lójúmọ́.
Lójúmọ́.
Iná gbogbo kọ̀rọ̀ yìí mo fẹ́ kí wọ́n fi iná sí torí mi ò láìkè kùkù. Àwọn ọmọ làlátà kan mọ́ darán bọ̀ mí lọ́rùn. Nísìnyí ìjà títì ń lọ́la báyìí lára owó tẹ́ fún wa, wọn ò fàná débẹ̀. Iná gbọ́dọ̀ ré títì kọjá. Mo fẹ́ mọ tí ń ṣẹlẹ̀ lẹ́yìn àgbo nǹkan. Ẹ̀yìn àgbo.
Ẹ̀yìn agbo.
Mo fẹ́ mọ tẹ́ ń tú òun bẹ̀. Sẹ́yìn pé tá a bá ti faná sí i, òkùnkùn ó sá lọ ni.
Bẹ́ẹ̀ni.
Because àwa ní sọ pé ká kó ń wá sí tán kẹ́ máa fọ obìnrin láyà. Mi ò fara mọ́. Discipline gbọ́dọ̀ wà níbi iṣẹ́ Ọlọ́run jíjẹ́.
Naam.
Àwọn tí sì wọ́n wà sí kì í sọ gbogbo wa gbọ́ wà sí.
Gbogbo wọn kọ́.
Bẹ́ẹ̀ ṣe ń wọ ẹlòmíì tó dúró ń retí káràbà náà, ó ti fojú sun ẹnìkan bì, yóò lọ kéńbé ní rọ̀bà náà, yóò họ ni, yóò lọ ka mọ́. Òun náà sì ya ara rẹ̀ kò ní lọ bí tí náà wà, kọ̀rọ̀ ní ìmọ̀ lọ tábí ọ̀dọ́ tẹ̀lé mi, tẹ̀lé mi ká lọ. Ntọ́ fẹ́ gbọ́nù torí ntọ́ ń ṣe ń tiẹ̀ náà nù tẹ́lẹ̀. À á ṣàdúrà nísìn.
A ṣàdúrà nísìnyí.
Ìmáàmù wa Misbahudeen.
Misbahudeen.
Wọ́n dọ̀rọ̀ jí Agboola jí.
Raji.
Allahu Akbar.
Allahu akbar.
Ẹ̀rí bàbá tún wá ń bọ̀, wọ́n tún wá di ìmáàmù wọn lọ́wọ́. Irun tá a fẹ́ kàn tó ní láàrí ó máa ṣe ní. Ọkọ̀ mọ́ṣáláṣí ló kọ màmá wọn. Ẹ gbọ́, ẹ mọ́ṣáláṣí fún ìyàwó Sàbìtì, ẹ gbọ́, wọn ìmáàmù ní.
Ìmáàmù ní.
Wọn ìmáàmù mo fẹ́ kọ́ ṣe rí kọ́ ṣe wò. Àbẹ́ẹ̀rí pé màmú ìyá yìí.
Wọ́n yẹ kébù, wọ́n yẹ kébù.
Ìgbà tó di ẹ̀yọ́ mu ní àbí mínísítà dé mọ̀rí àbá. Nfasiru onda. So náà ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo mineral resources ló mọ̀. Gbogbo ibi tó wà gbogbo ìwọ ni ń bá wí. Lórí àpáta gbogbo ilé fíìmù tó wà nù rẹ gbogbo ẹ ló yí o.
Dọ́kì bisikíìtì.
Ìmú fún ọ láti rí rẹ ìmọ̀ Kẹ̀mí yáà ló wà lọ́wọ́ títí ẹ̀. Ntọ́ jogún nù lọ́dọ̀ sẹ́wù tó rò wà ní mẹ́ wà léèlé wà ní mẹ́ ẹ̀ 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 ẹ̀. Sọ wọn náà lọ ọ́fíìsà mẹ́sì ọ mẹ́sì ń yọ náà. Ó yẹ ẹja tẹ́wọ́ àdúrà wa. Ẹ tẹ́wọ́ o. Kí ló dé tọ̀ tẹ́wọ́?
Kí ló dé tọ̀ tẹ́wọ́?
Fatiha làákè.
Suratul Fatiha làákè.
Bàbá wa bí.
Bàbá wa bí.
Ọmọ ṣàwò.
Ọmọ ṣàwò.
Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ sì bu yìí kún wá sí wa.
Ẹ̀bùn kún wá sí wa.
Ọlọ́run ò ní bọ́ sọ yìí kúrò lára yín.
Amina.
Ẹ ní tẹ́.
Amina.
Ẹ ní tí.
Amina.
Ẹ sì ní bẹ́lẹ̀ tẹ́rìn.
Amina.
Bẹ́ẹ̀ ti fẹ́ kí n sokùnrùn, ẹ̀yin náà ò ní sokùnrùn.
Amina.
Ẹ ní dùbúlẹ̀ àìsàn.
Amina.
Kákìlẹ̀ bọ́ọ̀lẹ̀ ẹ kúrò nínú ayé. Ọlọ́jẹ́ máa wúlò lọ.
Amina.
Ẹ ti sìnjọba fá ẹ bẹ̀rẹ̀ sí ní sinra yín báyìí. Pẹ̀lú ògo Ọlọ́run ẹ ní lulẹ̀.
Amina.
Ẹ sì àmì dáadáa.
Amina.
Ẹ sì ní parẹ́.
Amina.
Mọ́mú Misbahudeen. Bàbá ìyá tiẹ̀ nù lọ́kì bàbá ìyá rẹ̀. Bàbá ìyá rẹ̀ nù. Tọrọ bàbá ìyá rẹ̀ ni àyè ẹ̀kọ́ ni ni.
Bẹ́ẹ̀ni.
Sọ pé bàbá ìyá tiẹ̀ ni ayé kọpá. Jòkó lẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ni àkọlà ń jiyàn. Ṣé bọ̀dá yín ni mí?
Bàbá o.
Ẹ jòkó nísìn. Ọkọ ìyá tiẹ̀ lè mí. Ọlọ́run jájọ lálùbáríkà.
Àmín.
Mo tọrọ fún àfa wa ẹ ní parẹ́.
Àmín.
Àmín.
Ajabul Aziz mo tọrọ fún yín.
Àtọ̀rọ̀ fún yín.
Ẹ ní parẹ́.
Ẹ ní parẹ́.
Ẹ àfa wa ní Mahad nílé kí Alhaji àgbà.
Naam.
Kí ló kọ àfa wa? Sheikh Abdulhamid.
Hamid, naam.
Pẹ̀lú wọn Bàbá kan ìyá kan ló bí wọn.
Allahu akbar.
Àwọn ẹ̀jẹ̀ wọn ní àjòkó.
Allah.
Sheikh Abdulhamid tí mójú lè kí Alhaji àgbà.
Allahu akbar. Hamidul Mahdi.
Bẹ́ẹ̀ ni òní principal Zumra lè kí Alhaji àgbà abẹ́ẹ̀ rí nǹkan báyìí.
Allahu akbar.
Fati alájọṣe ẹ̀yin ìyá wa gbogbo Ọlọ́run ní jẹ́ ṣòfò.
Àmín.
Ẹ̀yin bàbá ẹ̀ ní ṣòfò.
Àmín.
Ẹ̀yin ọ̀dọ́ ẹ̀ ní parun.
Àmín.
Ọlọ́run jẹ́ àjọ máa bẹ dáadáa.
Àmín.
Abẹ́ Fati àyẹn tọrọ fẹ́mi náà kọ́nà mọ́jọ gbé mi yájú lé ká.
Àmín.
Kó o láǹ tí mò ń fi àlàáfíà mi ṣe, Ọlọ́run má fi mi ralẹ̀.
Àmín.
Kálàáfíà náà máa pọ̀ sí i.
Àmín.
Ọlọ́run jẹ́ àmà bẹ dáadáa.
Àmín.
Ìwọ tó bá ní sàrà àtọ́ sí i, ọmọ dìde bọ̀ ní sẹ́ sì ti ń gbégbá ká Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم.
Bàbá ọlọ́fọ̀ ọlọ́mọdé ó parẹ́ o.
مالك يوم الدين.
Yálà jẹ́gun ọlọ́mọdé ó bàjẹ́.
إياك نعبد وإياك نستعين.
Ọlọ́mọdé alẹ́ Alájí àgbàrú.
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ìmáàmù wa ni wọ́n bá wa ṣe rábà náà.
Naam.
Àbáàjì Yusuf látàbíjan, ọmọ mi lábíjan, ó ní òun rí pé èèyàn ń nàró pọ̀ níwáàsí, ó kan bẹ́ǹchì 10 fún wa. Ó tún wá fún wa ní ẹni ńláńlá mẹ́ta míì náà. Ọlọ́mọdé ó bàjẹ́ fún wọn. Gbogbo àwọn tí ń wúwa káàkiri àgbáyé, má jẹ́ ó bàjẹ́ fún wọn. Ọlọ́njọ́ máa bẹ dáadáa. Imam, ẹ bá arábà náà.
Sọlú ala nabiyil karim. Bàbá wa ìmáàmù gbogbo Ọ̀fà lápapọ̀, ẹ jẹ́ a jọ wí lẹ́ẹ̀kan sí i. Tó bá pé mẹ́ta, ọmọ ẹnìkọ̀ọ̀kan náà ò ní yóò ṣoríire. Anakumullah. Adúpẹ́ fún Ọlọ́run ọba. Bàbá wa imam, wọ́n bá wa mú lọ́fà, àwa náà sì bá wọn mú. Àláfíà yín tẹ̀ ń ló jòkó yìí lálẹ́ yìí. Ọlá Ànábì wa Muhammad, ọlá àwọn ẹni Ọlọ́run. Inú mi dùn láti wà ní irú jòkó yìí lálẹ́ yìí. Ìgbà tá a kí asámútán lálẹ́ yìí, wọ́n wá pè mí pé ìmáàmù, ẹ má ti lọ lé o, ẹ dákun, wá lọ síbi wáàsí bàbá àgbà lónìí. Mo ní iṣẹ́ wọn náà bẹ́ẹ̀ ní ráyè. Mo ní à ó ti yá náà nìyẹn, àjọ lọ náà ni. Mo wá sọ fún ọmọ mi, tó bá ti tí wọ́n bá ti dé báyìí lẹ́ẹ̀kan náà, àkànní ọkùnrin àìjẹ́ àjò di 9:30, 10 o'clock. Àná wa ní rárá, tí wọ́n bá ti débẹ̀ gbàrà báyìí, kódà kó tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, òun sì bá yín jà. Ẹ̀yin mẹ́ta, ìwọ, Gọ̀m̀bẹ̀ àti Yusuf, wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ká tó débi àfẹ́kún tó jókòó. Tẹ́ bá ti ń wọlé báyìí, káwọn náà sì máa wọlé tẹ̀lé yín. Ẹ má bínú torí eléyìí o. Ọlá Ànábì wa Muhammad, ẹ̀mí kúkú, àlàáfíà ara, ọlọ́ọ̀bà fi ṣe yín lọ́ṣọ̀ọ́. Ẹ̀ ń ṣiṣẹ́ fa. Kódà mo sọ fún ọgbà tá à ń sọ̀rọ̀ láàárọ̀ yìí, mo ní kí bàbá ó ní sùúrù díẹ̀ fa, iṣẹ́ yìí pọ̀, iṣẹ́ yìí pọ̀. Àmọ́ báwa Ànábì wa Muhammad bóun náà ṣe ṣe láyé tiẹ̀ náà nù, ànábì lẹ́ fi jọ, wàláyà ànábì lẹ́ fi jọ. Iṣẹ́ àbàbá yín sì ni láti bí tó ti bẹ̀rẹ̀. Mo rántí bàbá wọ́n ń ṣe wáàsí níbì kan lọ́dún tó ti pẹ́. Ẹ̀yin tọ́rọ̀ ò bá yé, ẹ máa gbọ́ mi o. Ìwà téèyàn bá ń wù ń júwe ibi téèyàn ti ń bọ̀ ni. Bàbá wa sọ̀rọ̀, èmi àti àfa Salman of Awilajo wà lóde oníjọ́ náà. Bàbá wa sọ̀rọ̀, wọ́n sọ fún àfa Salman pé ah, bí bàbá tí wọ́n à ó ní a máa fún wọn láàyè tílẹ̀ òfìsù bí wọ́n sì máa sọ̀rọ̀ náà nù. So ọ̀rọ̀ yìí ò fi bẹ́ẹ̀ jọ èmi lójú o. Wàláhì tàláì sùmọ́bìláì. Ìjà kan ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti àwọn kan lọ́dún kan nígbà tẹ́wàá máa ṣe wáàsí ní oríta abẹ̀lẹ́ ọ̀rẹ́. Wọ́n kà ní kémi wá wáàsí níjọ́ náà. Ìgbà tẹ́ wá sọ̀rọ̀ ká sọ̀rọ̀ ń bẹ ńlẹ̀ tẹ́mi ò mọ̀. Ìgbà tẹ́mi wá sọ̀rọ̀, mo rántí àyà tí mo lò lọ́dún náà. Ọ̀rọ̀ tó tóbi ni, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ dáadáa. Mo ní à bàbá ẹ fi hàn lẹ́ẹ̀lẹ́. Quran ní tahsabuhum jami'an wa qulubuhum shatta. Ọ̀pọ̀lọpọ̀ àti à ń tẹ̀lé yín nígbà náà, wọn ò mọ̀ pé bí ó ṣe padà rí ni. Wàláhì tàlá, wọn ò bá ti má padà ńjọ́ náà. Àsán pé à àwa là ń jọ rìn, ó ṣe wá jẹ́ kóun náà ní láàrin wa, òun náà ní òun náà. Ṣé bí wọ́n ṣe bí ìmáàmù ni wọ́n ṣe bí ẹ̀yìn?
Wọ́n ṣe bí ìmáàmù kọ́ ni wọ́n ṣe bí ẹ̀yìn kádàrá Ọlọ́run ni. Ẹ ní kú láéláé. Ọlá Ànábì wa Muhammad. Ẹ ní kú láéláé. Àláfíà tó péye Ọlọ́run bá ṣe fún yín. Gbogbo tí àláfíà bá sọra rẹ̀ dà yóò máa fi wá yín káàkiri ni. Ọlá àwọn ẹni Ọlọ́run. Bàbá wa Alhaji Mikahil, Ọlọ́run ṣàbà dúró tí ẹ fẹ́ bẹ́ẹ̀, àmọ́ àá ṣe bẹ́ẹ̀. Bàbá ní máa sọ wọ́n ní ọdún oore mọ̀ wá mọ olóore ìkàlẹ́ ní òun. Èkó lèmi wà, Èkó mo ní mọ́ṣáláṣí wà. In fact, wọ́n pè mí bẹ lónìí, wọ́n ní bàbá bò ní o, mo ní mo ti sọ fún yín pé wà mọ́. Wọ́n wá ní bò ní àsanwó mọ́ṣáláṣí, mo ní ẹ̀yin náà máa gbà wọ́n láwọn ò má báwọn ó ṣe gbà mí à. Lọ́kìlì ibi tá a ti dúró náà lẹni tí máa sanwó mọ́ṣáláṣí bá pè mí, imam bò ní ẹ dákun account number yẹn, mo léyìí tí mo ti fún yín jọ́sìn náà ni ẹ máa san sí. Wọ́n ní jò lẹ́wàá, mo ní lágbára Ọlọ́run wà báyìí ṣe lẹ̀ látòlẹ̀ kádìrì. Wọ́n sì ní ẹ máa bọ̀, mo sì wá. Ń jà sí bàbá náà ló wé mi, àyè náà rẹ wé mi láwà ní alhamdulilayi. Ọlọ́run jẹ́ àríyìn pẹ́, ẹ̀yin nu Ọlọ́run nu. Gbogbo àwọn tá à ń tẹ̀lé bàbá wa imam, Ọlọ́run ní jẹ́ ajá lẹ́yìn yín o. Ọlá Ànábì wa Muhammad. Gbogbo wa ń pàdé ara wa pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ìdùnnú. Ọlọ́run ní ya ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́lá ilaha illallah, ọlá shafat marwa. Bàbá náà ni wọ́n tún padà sí rábà náà. Allahumma rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khashirin. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.